Stay. Olólùfẹ́ mi,
Ìwọ ni.
Àpọ́npé epo rẹ̀, eyín fún jọ̀wọ́,
Ìwọ ni. Ìwọ ni.
Ìbàdí àrán, Ìwọ ni màá bá lọ, Adúmáradán, Ẹni tí ọkàn mi yàn, Ẹlẹ́yinjú ẹgẹ́, Oníwà tútù, Egungun ìyá mi ní o, The apple of my eye, The joy of my life, Ìwọ ni màá bá lọ, Títí dọjọ́ alẹ́.
Ìwọ ni. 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 Bínú bá ṣẹ̀ṣẹ̀ bí gbani, ò bá rírúfẹ́ tí mo ní sí ọ. Bínú bá ṣe ìyá bí àwòrán, ò bá mọ̀ pé mo lè kú fún ọ. Jẹ́ kí ìfẹ́ wa wà títí, títí dọjọ́ alẹ́. Àyájọ́ ìfẹ́ màrẹ́ o. Olólùfẹ́ mi, Ìwọ lọ́kàn mi fẹ́.
Ìwọ ni. Ìwọ ni. The love of my life, Ìwọ ni. Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí.
Ìwọ ni. Ìwọ lọ́kàn mi yàn o. Ìwọ ni. Èkùrọ́ ńlá lábàkú ẹ̀wà o. Ìwọ ni.
Ìwọ ni màá bá lọ, Ẹlẹ́yinjú ẹgẹ́,
Ìwọ ni. Ìwọ ni. Èyí fún ìjọ̀wọ́. Ìwọ ni. Adúmáradán.
Ìbàdí àrán, Ó tutù níwáyé,
Ìwọ ni. Adára níjọ́. Adúmáradán. Ìwọ ni.
Àdùnbárìn ní, Ìwọ lọ́kàn mi fẹ́ o.
Ìwọ ni. Èkùrọ́ lálábàkú ẹ̀wà. Ìwọ ni.
The girl of my dreams.
Mummy, lórí ọ̀rọ̀ daddy wa la ṣe.
Nígbà tẹ́ ti sọ wípé mummy mo fẹ́ rí yín yẹn, ẹ wá jókòó, ẹ bá yín sọ̀rọ̀. Mo sì mọ̀ pé kò lè kọjá ọ̀rọ̀ daddy yìí. Ẹ̀hẹ́n, ìwọ la tún ń gbọ́.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ ṣáà mọ̀ pé a ní daddy mi. Ó dẹ̀ ti tójọ́ mẹ́ta tí a ti rí daddy wa. So èmi àti àbúrò mi, àwa jọ ń rò pé bóyá ká jọ lọ, ká lọ wò wọ́n torí health wọn.
Ṣé ẹ̀yin àbẹ́mi?
Mummy, as in tẹ́yìn bá ṣíwájú, àwa náà á dẹ̀ tẹ̀lé yín.
Mo mọ̀ pé ẹ̀jọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ sọ wípé kí n ṣíwájú kẹ́ ẹ tẹ̀lé mi. Nítorí kí ni? Mo mọ̀ pé ẹ̀ kì í ṣafọ́fun gbé mu ọmọ. Mo dẹ̀ mọ̀ pé ó ní làákàyè lọ yín ọmọ tí mo bí. Nígbà tí ìṣe pojú ń dùn yín, àbí tí yín fọ́. Ṣé ẹ mọ gbogbo tó ṣẹlẹ̀? Àbí ìdùnnú mi ni pé kí n kúrò nílé ọkọ mi, kí n kọ́ ọmọ kúrò, kí n wá jókòó síbi tí mo jókòó sí? Ẹ ńgbà tí kádàrá dẹ̀ ti sọ pé bó ṣe máa gbà nìyẹn, kí ni mo fẹ́ bọ́ lọ́hùn fà? Kí n tún wá síwájú. Lẹ́ni tó ṣe pé bàbá yín, ẹni tí kò sẹ́ni tó mọ̀ ṣe níwájú ẹ̀. Ọlọ́run má jẹ́ kò jọ́.
Mummy, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́ náà, ẹ ṣáà bí mi àti sister mi ṣe ń bẹ̀ yín látẹ̀kùn. Ẹ wò, tẹ́ ẹ bá mọ̀, etí wa ti kún ta o.
Ẹ̀yin náà ti ń gbọ́ràn. Ó ti ẹ̀ dà. Ẹ ó dà báyìí, ó dà báyìí. Ẹ wò, ẹ wá gbọ́ ọ̀rẹ́ láti yín lẹ̀. Ṣe rí, lóòótọ́ lóòótọ́ mi ní bàbá mi fún yín. Bàbá yín òun náà ni mo bí yín fún. Ẹlòmíì ò lè ṣe bàbá yín. Ọmọ ọlọ́mọ kan ò sì lè wá pàyà níyà torí ìyá àti bàbá kan ló bí èmi náà. Nítorí náà ńkọ́, tó bá wù yín láti lọ wo bàbá yín lọ́sípítù, ẹ̀yin méjèèjì mo yọ̀ǹda yín, ẹ lè máa lọ. Ṣùgbọ́n ní tèmi, Ọlọ́run má jẹ́.
Mummy, mummy, ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí ló máa ń ṣe ìwọ yìí, ìwọ ọmọ Bọ́lá yìí? Ó mọ̀ jùmọ̀ tí lọ láyé ẹ̀. Ṣé nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ mú nìyẹn ni?
Ó fílẹ̀ sí ti tiẹ̀, jẹ́ kó máa ṣe bí ọmọ mummy káàkiri.
Ẹ ó ti tó, ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ má ṣí tape lé mi lórí, ẹ play CD mi, kí ló dé? Tí n bá mu malt nǹkan, kí ló kàn yín? Dandan ní kí n mu gbogbo shit tẹ́ ń mu yẹn ni? Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ sí mi all the time, kí lè fa gbogbo?
Ẹ̀yin ọ̀rẹ́ mi. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé wàá pa níbi àfà?
Ọ̀fà ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi.
Ẹ wò ó, kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ wò ọ̀rẹ́ mi, ẹ guess what?
Guess kí ni?
Eléyìí ń ṣe já.
Irọ́ ni eléyìí.
Ọ̀rẹ́ mi, irọ́ ni, congrats, irọ́ ni. A máa wẹ̀ o, ọ̀rẹ́ mi, a máa wẹ̀ A ní súnlé lálẹ́ yìí.
Ẹ ṣe fàájì.
Nice boy, wọ́n náà ṣáà mọ̀.
A máa ṣe fàájì wọ̀ gbòòrò. Kí ló ṣe? Mi mọ̀.
Bọ́láńlé. Kí ló ṣe Bọ́láńlé?
Pé mò ń pè ẹ́. Kí ló ń ṣe ẹ́ náà? Bíbí, kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ work out tó àárín wa ń bẹ̀ yẹn. Àsìkò tí fàájì bẹ̀rẹ̀ sí í dùn, kí ló ṣẹlẹ̀ náà?
No, it's not as if pé inú mi ò dùn sí mọ́tò tó yẹ ṣẹlẹ̀, but ìrònú kan papọ̀ ni. I have so many things I'm thinking about.
Kí ló wá ń rò tó lè sọ fún mi? Ṣé bọ́ọ̀rẹ́ ẹ̀ ni mí? Kọ́ tó bá ń yóò yẹ ká jọ share problem ẹ̀ ni náà.
Ṣé bóun ló ra mọ́tò dé sí? Eh? Bàbá mi náwó lọ́wọ́, as in my father is thinkingly rich. Tó bá dénú garage popsi mi, ó máa believe pé bóyá à ń ta mọ́tò ni. But bí mo tí mi ṣe jẹ́ ìyàwó ẹ̀tọ́, wọn ò lè mú kọ́kọ́rọ́ kan láwọn fẹ́ gbé ẹyọkọ̀ jáde níbẹ̀. Kábàá má sọ fáwọn ọmọ kan. Ẹ́ daddy mi ò fowó mọ̀ wá. Bó ṣe ra mọ́tò dé yẹn fine, inú mi ń dùn, but mo tún ronú as ọmọbìnrin pòkè ìjọ́ ò lèmi náà máa dàgbà tí máa jẹ́ pòkè èmi náà ti ń ra mọ́tò, even if it is just Camry, a small one, as in I want to live a good life too.
Wo ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ṣorí mọ́tò torí tí mo rà yẹn, àwọn èmi náà wọ́n ṣe bàbá mi ló ra mọ́tò fún mi náà. Mo láwọn bàbá kan tí mo fẹ̀yìntì, àwọn bàbá yẹn ló ra mọ́tò fún mi o. Tí wọ́n náà bá dẹ̀ bá ti ready, máa mú ẹ jáde náà. Kí gbogbo nǹkan tó ń fẹ́ ẹ̀ máa jọra wọn. Ó dẹ̀ rí bójú òun rọ̀ tún wá kó rí bójú òun sùn. Jẹ́ ká máa lọ.
Oh, I love to talk to you, like, not just
Sorry. Àwọn àkànṣe. Kò sí wàhálà náà, a sì máa tún jáde.
Jèhófà Jésù Kristi Michael mímọ́, Ọlọ́run alágbára ayérayé náà àwọn ọ̀run, bàbá dúpẹ́ láàyàn lógo fún ìgbésí ayé àwọn ọkọ àtaya yìí. Olúwa gbọ́pẹ́ gbàyìn wa, Olúwa gbàyìn gbọ́pẹ́ wa. Ògo ni yóò fara hàn, ilé yóò ní túká, agbára á dúró dìde dópin, ìyanu yóò ṣẹlẹ̀, tabari agbára ògùn Olúwa tẹ̀lé ẹ̀ bá, ògo ni yóò fara hàn. Jésù Olúwa wa, olùfẹ́ bàbá tọmọtẹ̀mí kó bà lé ògo mi sí agbára kó máa fara hàn láyé yín látòní lọ, a máa yin Olúwa lógo. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje fọlọ́run.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Brother Bọ́lá, a dúpẹ́ fún Jésù. Gẹ́gẹ́ bí àdúrà tí ẹnì ká ṣe, a mú mi rí nínú ẹ̀mí wípé ẹ̀ ń fẹ́ wádìí nǹkan kan. A dẹ̀ mú mi rí pé ohun tẹ́ ẹ fẹ́ wádìí ẹ̀ nípa madam ni. Ṣé gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀mí fi hàn mí, a rí pé nípa ohun tí wọ́n fẹ́ dáwọ́lé. Ẹ̀mí ọ̀run fi ń yé wa pé ohun tó fẹ́ dáwọ́lé yẹn ọ̀nà wọn gan ni. Kódà ẹ̀mí ọ̀run sọ pé ibẹ̀ gan lògo wọn ti máa búyọ. Ìbá wa dáa kí ẹ jẹ́ kí wọ́n ṣe é torí pé ohun tí àwọn ẹ̀mí ọ̀run fi hàn mí yẹn ó jọ mọ́ iṣẹ́ pé ká máa káwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí eré orí ìtàgé bá ṣe mú mi rí nìyẹn.
Bàbá, ṣe rí iṣẹ́ tíátà àbí eré orí ìtàgé tó ń pè yìí kò ń ṣe nǹkan tó fi gbogbo ọkàn fi wùn mí. Torí ṣe rí tó bá ti ná lọ sí location àbí gbogbo ibi tó máa ń lọ yìí, next thing tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ni àwọn ìròyìn tí ò tiẹ̀ yẹ kí èèyàn máa gbọ́ sétí pé ìyàwó ìyáálé kan ń ṣe. Ọ̀nà bí nǹkan bí àgbèrè máa wọ̀ díẹ̀, èmi ò dẹ̀ fẹ́ nǹkan kan bẹ́ẹ̀ no. Ṣé rí, to me it's more like stain. Mo.
Brother Bọ́lá, ṣé rí ohun tẹ́ sọ? Mi ò lè nírọ́ ni, òtítọ́ ni. Ṣùgbọ́n tí mo kàn fẹ́ ká wò ni ká wo ti ẹ̀mí Ọlọ́run tó wà nídìí ọ̀rọ̀ yẹn. Ṣé ní kò síṣẹ́ tí ò lábà wọn tiẹ̀? Tá a bá wo gbogbo iṣẹ́ tá a bá ní ká máa dárúkọ, oríṣiríṣi iṣẹ́ ló lábà wọn tiẹ̀. Ṣùgbọ́n kò jẹ́ pé ti àwọn ará bí tó hàn sí gbogbo ayé nìkan ni àwọn èèyàn ń rí sọ. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé tí onípápá ṣe pé gbá ẹ̀ náà ṣe máa bá fi kólẹ̀. Ṣé rí ní tí màá kàn gbà ẹ́ nímọ̀ràn ẹ̀mí sílé lórí ni pé tí ìyàwó yín bá lè fúnra ẹ̀ ní packaging, tí èyí náà dẹ̀ fún ọ ní close marking, tẹ fún ọ ní full support ní orúkọ Jésù, tìyàwó yín ò ní dàbí tàwọn kan. Ẹ jẹ́ kó gbé kó buyọ̀.
Ẹ wò, ṣe rí nǹkan tó actually wà ní díẹ̀ pé ṣé màá máa ráyè láti lọ máa sọ pé mò ń ṣọ́ ìyàwó mi káàkiri àbí nǹkan bẹ́ẹ̀. In fact, mo ò really rí reason why tó fẹ́ máa ṣe kí ni kò ń ṣe pé ebi ń pa náà ó ní ìdówó.
Brother Bọ́lá, ṣe rí bí tẹ́ sọ̀rọ̀ dé ó yé mi, ṣùgbọ́n ẹnu ẹ̀wà bàbá wa pàápàá olórin kan sọ ńgbà kan. Kọrin náà pé má ṣe rí tálẹ̀tì ẹ̀ mọ́lẹ̀ arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ ẹ ohun tó fi ṣe. Ṣe rí àwọn tọ́lọ́run bá pèsè nírú ipò tó pe ìyàwó yìí? Ẹ rí pé tí ẹ bá lè gbà láìtẹ̀lẹ̀ fún full support, ògo ẹ̀ á búyọ, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀, ọkàn á balẹ̀. Ẹ Bọ̀dá Gbọ́láhàn, èmi fẹ́ máa tẹ̀síwájú. Àlàáfíà Jésù Olúwa kó máa bá yín gbé.
Ẹ ṣé gan.
A fẹ́ máa tẹ̀síwájú. Ẹ ṣé.
Darling,
Mo ń gbọ́ ẹ.
ẹ ṣáà lè sọ gbogbo nǹkan tí pásítọ̀ sọ ń sìn. Mo mọ̀ pé torí pé love mi lẹ ṣe ń ṣe gbogbo tẹ́ ń ṣe. And you know I love you too. Please. Mi ì ní ṣe gbogbo nǹkan tó ń sọ yìí. You know?
Look,
Just give me a try. Mi ì ní ṣe.
ọkàn mi ò gba gbogbo nǹkan tí pásítọ̀ ẹ̀ àbí alàgbà ẹ̀ sọ yẹn. Èmi ò, mi ò, well, pásítọ̀ tiẹ̀ ni àbí alàgbà tiẹ̀, I mean, èmi ò bá gbogbo nǹkan tó sọ yẹn o. Ṣé o jẹ́ n sọ nǹkan fún ẹ? Ṣé iṣẹ́ yìí kò ṣe pé tó bá jẹ́ nǹkan mi níyà mo lè jẹ́ kó lọ ṣe, but nǹkan tó ń sọ yìí kò ń ṣe nǹkan tí mo fi wo ara gbà náà. Tó bá ti bọ́ sí ìdí iṣẹ́ yìí sìn, the next thing, àwọn kan ti ń lé ẹ káàkiri, wọ́n ti ń, and the pressure is gonna be too much. Kó tó mọ̀ sí wa ti succumb, ilé ti dàrú. Oh, no, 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 no.
Darling, kò lè rí bẹ́ẹ̀ náà. Eh? I know you love me and I love you too. Eh, èmi náà ò lè wo kí marriage wá dàrú now.
Listen, it's ṣòtìrì ó ní ẹ̀mí kan tó ń bá àwọn oníṣẹ́ tíátà yìí tó ń bá wọn gbé.
Just give me a try, please.
Tó bá ti wà nù ọba, ẹ̀mí ẹ̀ máa kó sí ẹ. Kò ń ṣe pé ìwọ gan máa fẹ́ ṣe é náà, but tẹ́mi yẹn bá ti, ó lè fẹ́ nǹkan kan tó máa dín nǹkan tó yẹ pé wọ́n máa gbé mi gbóná, kí máa rọ̀ ọkàn máa sọ̀sọ́kùsọ, kí máa gbọ́ ń pa ìyàwó mi. Ìyẹn ni mo gbà.
Darling, there's nothing like that. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Listen, listen, listen. Sorry, nísìn, jẹ́ ká ṣe pa ọ̀rọ̀ yìí sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá yá, maybe ẹni yẹn, mo sọ, mo promise ẹ anything. Maybe much later, tọkàn mi bá lè wà lẹ́yìn yẹn. But for now, jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ ká tẹ mẹ́nu bà ọ̀rọ̀ yìí mọ́. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Olólùfẹ́ mi,
Irọ́, mo tẹ̀ fẹ́ gbọ́ mọ́.
àpọ́n pé
Ẹ̀yin Gẹ̀ẹ́sì, ẹ ṣe fàájì sí mi gan-an.
ẹ̀yin fún
Tẹ bá ń gbọ́ arówó ìyàbù mi, èmi náà pè bẹ́ẹ̀ o. Mi mọ ìlà tó wó kọ bẹ́ẹ̀ ṣé mo mi.
Pé gúdúgúdú ní òfèrè kó tó rálẹ̀.
Ẹ jayé kẹ́ gbàgbé orúkọ yín.
Ó yá.
Ẹ kú fàájì ẹ̀yin ladies. Ṣé wàá pa? Bọ́láńlé, chief tí mo bẹ sọ̀rọ̀ ẹ̀ wọ́n ti wà round, mo fẹ́ kó meet me. It's okay. Ẹ kú fàájì. Ṣé wàá pa? All right. Bọ́láńlé ọ̀rẹ́ mi o, Chief Adénẹ́kàn.
Okay. The pleasure is mine.
Chief Adenekan's my name.
Ọmọbọ́láńlé lorúkọ mi.
That's nice.
Mo fẹ́ kẹ́ máa bá mi tọ́jú ọ̀rẹ́ mi.
Ah. Sori èmi gángan ni ọlá. Wọ́n fọkànbalẹ̀, máa tọ́jú ẹ̀ dáadáa, wọ́n fọkànbalẹ̀. Ṣé o máa láti tẹ̀lé mi jáde ṣá?
Ah, tí ọ̀rẹ́ mi bá ti fún mi ní go ahead, kò sí problem.
Ah, mo yọ̀ǹda ẹ pátápátá ẹ kò chief. Báwo ni ẹ? Báwo ni kí ni yìí?
Fìyẹn lẹ́nà ṣe bá kan nọ́mbà wà lọ́wọ́ mi.
All right, take care ọ̀rẹ́ mi.
O máa rí alert very soon. Ó ṣe gan.
Okay, chief. Ẹ kò fàájì ọ̀rẹ́ mi.
Ẹ wo chief, ṣé mo kó gbogbo nǹkan tẹ́ fẹ́ báyìí ni mo ti ṣe fún yín.
Yeah.
Nísìn, gbogbo nǹkan tèmi náà fẹ́ lè máa ṣe fún mi.
Okay.
Ṣé gbogbo àwọn promise tẹ́ promise mi? Ẹ bá lọ́hùn tí ń lò díẹ̀ ní òkan ẹ̀mí o. Bọ̀ èyí tó ṣe kókó tó ṣe pàtàkì ní ti mọ́tò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ra mọ́tò fún mi. Torí mi ò lè wait láti máa cruise around town in my own car. Yeah, káwọn ọ̀rẹ́ mi náà mọ̀ pé yes, ọmọ Bọ́láńlé èmi gan ti arrive.
Ọ̀fẹ́ gun nice car.
Yeah.
That's good. Ó máa gùn. But màá jẹ́ kó mọ̀ pé lásìkò tó pàdé mi Chief Adénẹ́kan, màá jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ kan rí yàtọ̀ ẹ̀ lára ẹ̀.
Lóòótọ́.
Ó máa mọ yàtọ̀ ẹ̀ mo sọ bẹ́ẹ̀ fún. Nítorí pé sórí àwọn àgbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní bí ọká bá peku apá torótoró, ọ̀pọ̀ ẹja ní ń pa èmẹ́ja lẹ́nu. Ìyẹn fáwọn ọ̀rẹ́ ẹ̀ ni mò ń sọ yẹn o. Wọ́n ní ọ̀pọ̀ eku ní ń pa èmẹ́ku lẹ́nu. Wọ́n ní ọ̀rọ̀ mọ̀ọ́mọ̀ inú ẹlẹ́dẹ̀ ló ń gbé, kí yẹ kó ra ẹ̀, kí yẹ kó ra. Tó ẹ̀yin ajé mo pè yín, ẹ̀yin ajé mo pè yín, ó yẹ sáré lọ bí wàá tó bá wà ó ń dà. Ẹ Ti gbé ẹrù ẹrì ẹyà gbà lọ́wọ́ mi. Ó tún dàjà àlà tó fojú kunjú o. Lọ́dún dèmi lájà rẹ̀. Ó di gbére. Èso lọ́ọ̀ dèmi. Káì láì, mo fẹ́ gun mọ́tò. Mọ́tò kọ́, ayọ́kẹ́lẹ́ ni. Yá, mo ti mílè jẹ náà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀. Èmi àti ẹ náà kú jọ lọ sọ́dọ̀ pásítọ̀. Pásítọ̀ dẹ̀ sọ fún mi pé ọ̀nà mi ni. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni èmi gan ready láti ṣe. Ó sọ pé tí má ti lè ṣe pé ìranù làwọn tó ń ṣe tíátà ń ṣe.
Ẹ wo kò lè ṣe nǹkan tó ń sọ yìí. Gbogbo eléyìí tó ń sọ yìí àwáwí ni. Kò lè ṣe, ó lè ṣe nǹkan tó ń sọ yìí o. Ó lè ṣe.
Ṣe sùúrù náà, jẹ́ kó ṣàlàyé ara ẹ̀.
Mò ń sọ fún kó ba lè mọ̀ ni tó sọ pé ibẹ̀ ló máa gbàlà. Ẹ àáké ni ó ṣe lọ́ fi láìgé ọ̀hún. Ó lè ṣe mọ́ ọmọ gbogbo ọwọ́ tó ń ṣe yìí.
Bọ́lá wọn take it easy now. Ah, jẹ́ ó bá mi sọ̀rọ̀ náà.
Ẹ wò, kò lè ṣe iṣẹ́ yẹn, á mọ nǹkan tó máa ń ṣe ń bẹ̀ yẹn.
Wọ́n ló mọ̀ ṣáàṣì pé ṣé ṣáàṣì pé mo lè sẹ́tù ẹ̀ náà lè ṣe wá sí bíbá.
So àǹtí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣáà bá mi bẹ̀. Ìgbà tí èmi àti ẹ náà jọ kú lọ sọ́dọ̀ pásítọ̀, èmi àti ẹ náà la kú jọ lọ. Pásítọ̀ dẹ̀ sọ fún mi pé tí má ti ṣiṣẹ́ yẹn wípé ọ̀nà mi ni, pọ́nà tí màá fi là ní. Ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀ kó tiẹ̀ lè jẹ́ kí n ṣe.
Owó Bánkẹ́, dìde kó jókòó tiẹ̀. Ṣé orí Bọ́lá wọn? Mo mọ̀ pé ò lókè mi lè rí ọ̀run ju èmi tí mo jókòó síwájú ẹ lọ. Ó dẹ̀ wọ́n pé mi ò lè ṣì ẹ́ lọ́nà. Ṣorí lákọ̀ọ́kọ́ náà, ọmọ yìí sọ pé wà tóun lẹ́jọ́ dọ́dọ̀ pásítọ̀, tí pásítọ̀ dẹ̀ sọ fún pé kó lọ ṣe ọ̀nà ẹ̀ ni.
Òun kọ́ ló mú mi lọ sọ́dọ̀ pásítọ̀ ọ̀hún.
Tí ẹ bá bí lọ́dọ̀ pásítọ̀ in the first place, ẹ̀ ní dọ̀hún.
Láti tẹ̀lé lọ. Á dẹ̀ mọ̀ nǹkan tó ń sọ yìí tó ń sọ pé ẹ pásítọ̀ sọ pé kíni kan, àmọ́ bóyá àjọsọpọ̀ wọn ni.
Mi ò fẹ́ kó jẹ́ olùdènà fún o. Torí pé ọ̀rọ̀ ọjọ́ iwájú ni. Tó bá dọjọ́ iwájú tí nǹkan bá ṣe lásán pé ìpàtẹ́ pé iṣẹ́ tọ́lọ́run ní kí n ṣe, ìwọ ló stop mi ló yẹ kí n ṣe. Mi ì fẹ́ kó dà pé wọ́n ló máa jẹ́ olùdènà fún. So blessings ẹ ni mo fẹ́ kó fún. Jẹ́ kó lọ ṣe, kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Gbogbo èèyàn ló ń ṣe tíátà dẹ̀ ní bọ́yẹ ń ṣe náà. Ọlọ́run kẹ́ wọn bẹ̀. Àṣẹ dẹ̀ rí pé bóyá ẹ tó bá lọ, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo fún. Kò síṣẹ́ tí ò ní tiẹ̀ o. Èèyàn tó ń ṣe nọ́ọ̀sì àbí tó ń ṣe dókítà gangan náà là gbọ́ oríṣiríṣi táwọn náà ṣe. Kò sí ibi iṣẹ́ kan láyé yìí àbí ẹni tó ń ṣiṣẹ́ kan tẹ́ pé òun náà ò ní bá àti tiẹ̀. Torí pé àwọn onítíátà kan jẹ́ ẹni tí gbogbo èèyàn mọ̀ ní ariwo ṣe pọ̀ lórí títí wọn. Ṣé o ti yẹ sóò fọkàn ẹ̀ balẹ̀ kó lè máa ṣàdúrà fún. Ah, oh, tó bá òkè èèyàn tó jẹ́ housewife nǹkan tó yẹ full housewife, ṣóun náà ní tiẹ̀ tó ń ṣe inú ilé ni? Kò dé ṣe pé àwọn onítíátà làṣẹ wò, àwa náà mọ̀ wọn, èmi náà láwọn ọ̀rẹ́ inú wọn. And mo fẹ́ kó mọ̀ pé ọmọ ìgbà tá sí lọ fẹ́, ó ti mọ̀ pé ọmọ dáadáa ni, gbogbo alájọ mọ̀ pé ọmọ dáadáa láti lè wọ́n wá ni. Kò ń ṣe ọmọ oníkébékébé.
Ìgbà yẹn nìyẹn. Nísìnyí tó fẹ́ lọ kó rẹ̀ wọ kí náà ti ń pè nǹkan tó ń ṣe yẹn, ṣe tíátà ni. Tọ́mọ náà lọ location. Ṣé mi fẹ́ máa tẹ̀lé lọ́bẹ̀?
Tó bá wish láti lọ, wàá bá lọ.
Mo ò níṣẹ́ tèmi mọ́ àbí?
Kò má tà, ó fẹ́ lọ wò ìyàwó ẹ̀ ni, kò sí tó fi ń ṣèyàn. Àwọn ọ̀rẹ́ mi náà ṣe tíátà, táwọn ọmọ ọgbọ́n pàápàá ló ń wò wọ́n ń bẹ̀. Àwọn dẹ̀ ní good home, wọ́n ní mọ́tò tó dáa, wọ́n ń gbé ìgbégbé ayé tó dáa, wọ́n ń gbowó gidi. Ẹ̀hẹ́, kí la wá ń sọ? Ìwọ ni kó fọ́kàn ẹ papọ̀ sójú kan kó má rorò kúrò ń pa ẹ̀. Tíátà iṣẹ́ gidi ni. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé bó ṣe wà yẹn, áńgẹ́lì tọ́lọ́run rán sáwọ́ ẹ̀dá ni. Gbogbo fíìmù tó ń ṣe láyé tá a bá wò, àwa náà máa ń rí ẹ̀kọ́ kan àbí méjì mú bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó tún wá mọ̀ nǹkan kan, tẹ́lẹ̀ bá wo fíìmù mi tán báyìí, á dà pé nǹkan tó ń ṣe gangan báyìí ni wọ́n rí tó fi ń ṣàlàyé. Tó bá dẹ̀ rí tó wò tán, ẹ̀kọ́ tó bá rí níbẹ̀ tó bá gbé lò fúnra rẹ̀, ó máa dẹ̀ wúlò fún un. Tá dẹ̀ solve gbogbo problem ẹ̀. Ah, so at least jẹ́ kí ìyàwó ẹ̀ náà ṣe náà, káwa náà máa rí kí ni wàá máa dùn àwọn pé ẹbí wa kan rí lára àwọn oníkìní, àwọn onísinimá o. And ìwọ Bánkẹ́, má bà mí lójú jẹ́ o. Ṣé ìwọ náà ti rí pé ọkọ ẹ̀ mò ń bá sọ ń mirí gbọ́ngàn mirí gbọ́ngàn ni kò fẹ́ gbà? Mi ìfẹ́ kó wá dọ̀hún kó wá yàyàkuyà o. Ṣé o ti gbọ́ báyẹn ká gbogbo tó ń sọ pé wọ́n ṣe báyẹn kó yẹ kó ráwọ̀ náà lára o. Ohun tó bá bá lọ síbẹ̀ gan ni kò fojú sí. Ọlọ́run nígbà yìí lójú jẹ́, má bèbí lójú jẹ́ o. Gbọ́ láwọn ìjọ torí Ọlọ́run bàbá mi jẹ́ kó lọ ṣe.
Ó ní dá mi lóhùn ni, ìwọ tó mọ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni, Bọ̀sóyè.
Ǹjẹ́ ní sùúrù ẹ́ de kí ni nǹkan tó máa ń ṣe ẹ gan? Every time tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, wàá máa pariwo, wàá máa hot ara ẹ̀.
Pẹ́sọ̀ mi ò ṣe ní pariwo tí mo rí ẹ pẹ̀lú obìnrin ní góńgó imú mi, Bọ̀sóyè, kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Sọ fún mi náà, kí ló fẹ́ kí n.
Oss bó ṣe wà, o fẹ́ fún ẹ ní hypertension.
Ọdún wò
Then you want to kill yourself. Ṣé o fẹ́ para ẹni? Mo sá fún ẹ tó níbi tí mo gbé ọmọ yẹn lọ yẹn kò kún ẹ. Ṣé kí ló wá ṣe mẹ́? Ẹ sọ ọkọ tó wá ṣe mẹ́ fún mi, wàá para ẹ ọmọbìnrin yìí o.
Mi ò lè para mi, mi ò lè para mi, ò lè kú dànù.
Wàá kú dànù.
Cut, cut, cut. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ mẹ́wàá jókòó. Mo like eléyìí tí ẹ ṣe tó ń ṣù. In fact, ẹ ń jẹ́ kó yé mi pé gbogbo nǹkan tí mò ń kọ yín pátá, gbogbo ẹ lẹ̀ ń múlò, ẹ get ẹ. But ẹ Débọ̀, ìṣòrí ìgbà tí òun sọ̀rọ̀ tó fẹ́ wọlé yẹn, ọ̀rọ̀ ẹ slow bákan, ó tètè wọ, ó yẹ kó já ọ̀rọ̀ yẹn mọ́ lẹ́nu pé kó gbẹ́nu ẹ sọ̀rọ̀, kí ló ń ṣe ẹ́, ó get ẹ. Sórí ìyẹn gangan ni wọ́n máa fi ní kíní yẹn máa fi match papọ̀, because bó ṣe sọ tó fún ní space, wàá rí pé space yẹn ó ti lọ́jẹ̀, ó get gbogbo nǹkan tí mò ń try láti sọ fún yẹn. Yeah, Tókẹ́, o really try gan. In fact, o ti improve gan. Má worry, next film tí a bá máa ṣe, máa wò ṣe bóyá o máa play sub lead àbí kó play lead. Alright, o tẹ̀lé o tí ní lè play lead, sub lead máa yìí fẹ́ ṣe.
Ọ̀gá, why now?
Yeah, now ṣe rí gbogbo nǹkan tí à ń kọ́ra wa yìí náà fún ara wa náà ni. Once tí èèyàn bá ti ní ní mind pé nǹkan tí èèyàn fẹ́ ṣe lélẹ̀, tó bá dẹ̀ ti ní determine, definitely wàá débi tó ń lọ. Ó get it. Ṣe rí, theatre is all about pé kéèyàn fi sí mind, kó ní determination, kó dẹ̀ ní focus pé this is where I'm going, kó dẹ̀ máa pursue kíní yẹn, ìgbé bíi ni mo lọ. Tó bá yẹ ti débẹ̀, má yẹ ti dúró. Tó máa ń fẹ́ ẹ kó fà ẹ get out, mo yín lọ báyìí. Ẹ get ẹ, kẹ má jẹ́ kó sun yẹn, má jẹ́ kó rẹ̀yìn. Ẹ̀gbin wà ní tíátà, ìwọ̀sí wà ní tíátà, a lot of things wà ní, dirty things wà ní tíátà, àmọ́ ẹ má wẹ̀yìn. Ẹ̀yẹn ṣàwòye pé pẹ̀lú ìwọ̀sí, pẹ̀lú ìdọ̀tí tí mò ń rí, èmi máa débi tí mò ń lọ. Ẹ get ẹ, ẹ jẹ́ kí yẹn wà ní mind wa. Ẹ get ẹ. So kí tún ni mo ti sọ pé mo tún fẹ́ bá yín sọ yẹn náà? Ẹ̀hẹ́n, báwo ni assignment tí mo gbé fún yín?
Àti ṣe sà.
Ẹ ti ṣe?
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀hẹ́n, ṣé ẹ gbàgbé pé ọ̀la ni ẹ máa submit? Ẹ̀hẹ́n, so tó bá dọ̀la wọn máa ríra. And meanwhile, for the meantime, ẹ lè máa lọ náà.
Ó dàbọ̀ sà.
Kò ṣe pé irọ́ o, kò ṣe pé kẹ máa ti kẹ máa lọ lé o. Ẹ ìdúró síta kí àjọ yìí kó àlàyé. Ẹ gbọ́. Ẹ débọ̀ máa jẹ́ ẹ̀kọ́.
Àdúmárà ẹni tí ọkàn ẹlẹ́yinjú ẹgẹ́ oníwà tútù. Egungun ìyá mi ní.
Ṣọwọ́ òkè. Ẹ̀hìn, dúró náà, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níjọ́ mẹ́ta yìí tó yẹ pé o kì í túraká, o kì í bọ̀ wọ́n míì tẹ̀ ṣeré? Wọ́n á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, bí bó ṣe máa dáhùn gan, ó máa rí bákan. Ẹ wọ́n á tún máa sọ pé kò tún rehearse, ó get ẹ̀, wà á tún máa ṣe bákan, ó tiẹ̀ ní í ṣe rárá sórí. And gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ń ṣe gbogbo bóyá mi lè pariwo mọ́ ẹ. Mo lè pariwo mọ́ ẹ, kí n jágbe mọ́ ẹ, kí ni kan tó ń ṣe ẹ́ gan, kí ni kan bọ́ mi ò fẹ́ tẹ̀ ní ìṣẹ́jú àwọn yòókù ẹ̀ ni. Sórí bó ṣe wà yìí, àzìn tó bá wà lórí TV, òun yẹn máa fẹ́ like láti máa wò ẹ́, torí pé mo wò pé ibi tó ń lọ yìí jìn. O get ẹ̀. So kí ló wá dé tó kì í túraká, tó kì í bọ́ àwọn èèyàn àwọn míì tẹ̀ ṣeré?
Ọkọ mi o.
Kí ló ṣọpẹ́?
Láti ìgbà tí mo ti join acting tí mo ń ṣe yìí, ọkọ mi kàn change all of a sudden ni. Gbogbo àwọn ìwà tí kò ń wù tẹ́lẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ní wù ni. Bíi pé kó pẹ́ kó tó délé, ṣe mọ̀ kó mọtí, kí n pe fóònù ẹ̀ kó má gbé, kó máa kóbìnrin.
Kí ló wá dé tó wá ń ṣe gbogbo yẹn?
So gbogbo kinní yẹn ló ń bọ̀ gan.
Àwa ọkùnrin, ó ti ya sáré rí nǹkan kan, ó ti ya sáré fi kẹwọ́ nìyẹn.
In fact, ó tiẹ̀ ti sọ débi wípé iṣẹ́ yẹn òun ò like ẹ̀. Wípé wọ́n máa ń date ara wọn, òun ò dẹ̀ fẹ́ irú nǹkan báyẹn. Mo dẹ̀ try láti convince ẹ̀ wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé a kì í fẹ́ra wa. But gbogbo effort mi láti convince ẹ̀, pàbó ló já sí.
Irọ́ ló ń pa. Ṣé ta ló sọ fún ẹ pé àwọn èèyàn játijàti ló ń wá sí di èyí tó ń ló ń wá sí di iṣẹ́ tíátà yìí? Òun olóríire, òun alálùbáríkè èèyàn ló ń wá sí di iṣẹ́ tíátà yìí. Kò ń ṣọ̀wọ́n àwọn ojú kò ò lè ẹ́fà rí aṣẹ́wó, ò lè ẹ́fà rí wèrè kan, ò lè ẹ́fà rí èèyàn játijàti kan kó sọ pé ókè òun fẹ́ wá ṣe tíátà. Ṣé wo òun jẹ́ kí ó yé ọkọ ẹ bẹ́ẹ̀ ni? Tó jẹ́ kí n sọ kankan fún ẹ, ọkọ ẹ wá nǹkan kan láti fi kẹwọ́ ni o. Òun wá nǹkan sórí tí n bá tiẹ̀ ní pé kí n sọ gan, ọkọ ẹ ò nífẹ̀ẹ́.
Director, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọkọ mi nífẹ̀ẹ́ mi gan. In fact, níbi tí ó nífẹ̀ẹ́ mi dé, tí n bá sọ fún ọkọ mi pé kó yọ ojú ẹ̀ méjèèjì fún mi, ó máa yọ fún mi. Ó nífẹ̀ẹ́ mi gan, kò dẹ̀ lè fi mí ṣeré rárá.
Wo, jẹ́ kí n sọ nǹkan kan fún èmi gan nífẹ̀ẹ́ ìyàwó mi. Àmọ́ sórí bí ìyàwó mi ṣe wà yẹn, kò sí gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ báyìí pátá tó ń gbọ́ sí mi lẹ́nu.
Madam Ejide.
Ẹ ṣe é ni.
Màkó tí ń débi, màkó tí ń bọ̀.
Ẹ lọ sọ pé ẹ̀gbọ́n bá púpọ̀ jẹ́ látàárọ̀, orí yìí dàrú ni.
Kí ni kò tó
Ṣẹlẹ̀? Kí ló dé tó gbá wọn létí?
Can you imagine? Àdé tẹ́ ọ̀nà látara wọn ọ̀dẹ̀ dáhùn.
Ṣé o ò mọ̀ kí wọ́n lè wà lẹ́yìn kí wọ́n máa ṣe nǹkan kan bẹ́ẹ̀, wọ́n lè máa fọ́n tó àbí kí wọ́n máa ṣe any other thing ibi kìíní kan kọ́ máa gbé pé bóyá à ń tẹ̀ wọ́n.
Ṣùgbọ́n àwọn wá jókòó sínú ojú.
O lè sáré sọ̀kalẹ̀ báyìí, o lè pa wọn létí. Ṣé o mọ̀ pé àgbàlagbà ni wọ́n ni?
Ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí, mi dẹ̀ láì kọ́ tó ń ṣe.
Ṣé èèyàn máa ń gbàgbàlagbà létí ni?
Ẹ kó ṣùkọ́ lẹ́nu ọ̀rọ̀ fún mi jọ.
Ṣé o fẹ́ tún wọn ṣubú?
Ẹ ṣo fẹ́ nà mí fún wọn ni?
No, ṣo fẹ́ tún wọn ṣubú?
Ṣo fẹ́ nà mí fún ni?
Ó tiẹ̀ bẹ̀rù, ó tiẹ̀ bẹ̀rù.
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ o, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ.
Ẹ no, má Kí ni nǹkan tó máa ń ṣe gbọ́dọ̀?
Mo fọwọ́ tó ní ma, mo fọwọ́ tó ní. Mo fọwọ́ tó ní.
Ẹ wò, ẹ bàbá, ṣe rí ẹ̀yin ní ìgbà ẹjọ́ tó lọ máa ṣe rí ẹni tó bá ṣe fún mi, ẹ gbà pé mo èmi ni mo gbà ń ṣiṣẹ́ ẹ, kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe fún mi. Ẹjọ́ ẹ ṣílẹ̀ fún mi, ẹ jọ̀ọ́, ẹ má wọlé, máa compensate.
Káyọ̀dé, Káyọ̀dé, I'm talking to you. Why tí mo ṣe máa dáná sílẹ̀ fún ẹ tó máa sọ pé ò jẹun mọ́?
Ebi ò ti pa mí.
Àìbí máa pa ẹ́. Because ìgbà tó mọ̀ pé ebi ò tí ì pa ẹ́, kò yẹ kó sọ fún mi pé Kẹ́mi wọ kitchen kí lọ máa dáná fún ẹ. Mo wá wọ kitchen ọ̀hún tán, mo wá làágùn bọ̀ ńbẹ̀, mo dáná sílẹ̀ fún ẹ tán, ó wá sọ pé fẹ́ abandon oúnjẹ yẹn síbẹ̀, kò possible, dìde kó wá lọ jẹun.
Mo ní ebi ò ti pa mí, àbí wàhálà wà ń bẹ̀ ni?
Ó lè sọ fún mi pé ebi ò tí ì pa, ebi máa pa ẹ́ ni.
Ọmọbìnrin, má yọ mí lẹ́nu náà. Ṣé o fẹ́ pa mí? Ṣé o fẹ́ poison mi ni?
Èwo làwọn poison ẹ?
Mo ní ebi ò ti pa mí.
Kí ló ní kí lọ máa dáná? Nígbà tó lè bi ò pa ẹ́. I'm not your house help. I'm your wife.
Ok, tí bá sọ pé kò dáná, tí bá sọ pé kò dáná fún mi, ìwé kìíní tí bá lè sọ pé ok, oúnjẹ tó sè sílẹ̀ yẹn mi ò jẹ mọ́.
Ẹrú ẹ ló lè sọ wẹ̀ fún.
Mi ò jẹ.
Ẹrú ẹ ló lè sọ fún pé.
Mo ní mi ò jẹ.
Mi ò, ó máa jẹ o, ó máa jẹ.
Ok, wàá force mi.
Dìde kó wá lọ jẹ oúnjẹ tèmi sè, kò jù bẹ́ẹ̀ lọ.
Tí o bá tún fọwọ́ kàn mí, kí ni gbogbo nọ́sẹ̀sẹ̀ ẹ máa wé idiot kẹ.
Ìwọ gan stupid.
Wọ́n jẹ́ kí n sọ kan tí o bá dá fẹ́ẹ́ mẹ́ máa gbà ojú ẹ̀.
You dare not. Oh, tó bẹ́ẹ̀.
Tí o ká ní òṣèlú.
You dare not and you know it. Wàá gbàtà ní lójú. Ó ní wo ìwọ gan mọ̀ pé ò ní lè wò tán.
Ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, akẹ́kọ̀ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa gba àkóso. Ìṣòro tí wọ́n gbé dé bí, Olúwa má jẹ́ kí ó bá wọn lọ sílé. Olúwa má jẹ́ kí ó bá wọn lọ sílé, nítorí pé ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé. Tí ó bá rí bẹ́ẹ̀, Olúwa jẹ́ kí ó rí bẹ́ẹ̀, jẹ́ kí ó ṣẹ bẹ́ẹ̀, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Jésù mi o. Ìyá wa tí yóò lè ṣòjì nínú àdúrà bí a ṣe ń gba àdúrà lọ, a fi wọ̀n mí nínú ìran, nítorí pé ìran ńlá ni. Nítorí inú ìwé Òwe orí 12 ẹsẹ̀ 1, Bíbélì wí fún wa wípé ẹnikẹ́ni tí ó bá ń fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀, àmọ́ ẹnikẹ́ni tí ó kórìíra ìbáwí, ẹranko lásán ni. Amúmiri wípé ìránṣẹ́bìnrin ó ti fi ẹnu òkè mọ́ tìsàlẹ̀, ó ti fi yájú sí àwọn àgbàlagbà, ó ti bú ìyá arúgbó kan rí. Ibẹ̀ ni olùkọ́ ti wọlé.
Káàbọ̀ ìyá mi, ẹ kú ebi òyìn pa yín, ìyá òyìn jẹ yẹn, ẹ dákun, ebi yín pa mí, ẹ fún mi lọ́wọ́ fi jẹun.
Kí ni? Kí ló fẹ́ ṣe? Mo fẹ́ fún wọn lówó. Ẹ kí n tiẹ̀. Sójọ́ ìyá ìnàbí ojọ́ granny ẹ̀. Ṣẹjọ́ débí ni. Àwọn èèyàn tó pa tó kó má kó ọmọ nàrún má lọ ni wọ́n tó máa fẹsẹ̀ gbá títì tó máa dọ́gbọ́n òṣì kí. Ó dà ń pówó pọ̀ lọ́wọ́ ẹ̀. Ó já wọnú mọ́tò kó jẹ́ ká máa lọ. Bóyá ṣẹ́wọ́ wọn yóò ṣe é rí.
Ìyá yóò máa sí bẹ́ẹ̀.
Irọ́ ni voodoo ló lọ fún ẹ. Gbogbo ló lọ. Irọ́ ló pa.
Táwa gan bá lọ ìṣẹ́jú kan bá kó bíbá ìṣẹ́jú kan lásán, àwa gan máa fẹ́ a máa dọ́fẹ́ ni.
Ọ̀rọ̀ búdù kò ní lè yẹ̀rù ń bà mí o.
Kí ló ṣì yẹ kí wàhálà tiẹ̀ ó lóun dọ̀fù ṣé o mọ bí tó lọ bọ ìwà ìwọ jẹ́ káà náà pé bàbá yà á ní dọ̀fẹ́ ìṣẹ́jú kan. Wọlé mọ́tò làwa náà gbé bóun bá lo dúdú.
Ṣó tó ń sìn náà iṣẹ́ tí rí nǹkan tí fèyí tó fi ọwọ́ ara ẹ̀ fà ẹ́ ìgbà tá a bá ń sọ fún pé kó ṣe ẹnu ẹ̀ kó ṣe níwọ̀nba, kó yí máa sọ̀rọ̀ ságbàlagbà, kó yí máa sọ̀rọ̀ síyàn just anyhow, ọ̀hún èèyàn jọ lójú náà sì ó ti fi ẹnu ara ẹ̀, ó ti fi kó bá rẹ̀ báyìí ẹ́ tá lámù tó ṣẹ̀ báyìí sí.
Ẹ ò farabalẹ̀, ṣé irú ilé ìlú ẹ̀ka máa sún bíbá yín sí ni?
Ṣe ń gbọ́, ṣe ń gbọ́, kò ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, ṣé ọ̀rọ̀ lélẹ̀ tó sọ lẹ́nu? Ok.
Uncle K, ẹ jẹ́ ká ní sùúrù o. Ẹ wo, ṣáà jẹ́ ká máa gbàdúrà. Ojú ọ̀rẹ́ mi àṣàṣe ìlànà ẹ̀ ká máa wá sí, kò kí ń ṣèjà. Ẹ má jẹ́ ká jà, ẹ èṣù ní dàrin wa rú o.
Alàgbà, kí la máa ṣe báyìí? Ọ̀nà àbáyọ ti wà nítorí pé ojú ẹ̀ méjèèjì á fi ríran padà, ojú yìí sì máa là. Àmọ́ eléyìí á jẹ́ ẹ̀kọ́ torí Bíbélì ní ṣọ́ra fún ahọ́n nítorí pé ó máa ń kó bá ní gidigidi. Àìkíyèsára òun ló fa eléyìí. A wá jẹ́ ẹ̀kọ́ ńlá gidi fún àwọn tó bá ń ṣe irú eléyìí. Ojú yìí á là, àmọ́ ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí Olúwa bá ti wá fi ìyà ẹ̀ṣẹ̀ yìí jẹ tán, ìṣẹ́gun dé.
Alàgbà, dìgbà wo?
Ẹ jẹ́ kí a kún fún àdúrà.
Bójú ọdún 10 kákọ̀ kún fàdúrà láì mọ déètì, láì mọ táìm, ká ṣáà máa bá yí bẹ́ẹ̀.
Ohun tó dá mi lójú ni wípé ìyà ẹ̀ṣẹ̀ tó ń jẹ tí ó bá ti tẹ́ Olúwa lọ́rùn, tí àwa náà sì kún fún àdúrà, láìpẹ́ láì jìnnà.
You see now, sórí pẹ̀lú bí ojú ẹ̀ ṣe fọ́ tó yẹn, ẹnu ẹ̀ yẹn náà kò ń rọ̀, ó yìí tún fi ẹnu ẹ̀ sọ̀rọ̀ sí gbogbo èèyàn kiri ni. Ìwọ náà wò pẹ̀lú bójú ẹ̀ yìí tó bá gbọ́dọ̀ èèyàn báyìí, tó bá jẹ́ pé ẹnìkan tí ò fẹ́ rí lójú ní táìmù gbà tí ojú ẹ̀ yìí ríran ni ló máa sọ, ẹ bàbá alágbáyà, ẹ wẹ́wẹ́wẹ́, má tẹ̀bẹ̀ yẹn, má tẹ̀bẹ̀, ṣé ó mọ ibi tó tẹ̀? Ó yà sọ fún mi, ṣé reason tèmi ń sìn kò jẹ ní ìjú tọkọ ẹ lọ? Ẹ tọkọ ẹ tó jẹ́ pé ó kò wá ṣe tíátà lásán, tó yẹ kó farabalẹ̀ kó wo ibi tó fẹ́ dé, tó yẹ kó farabalẹ̀ kó wo bọ́ọ̀mù èèyàn ṣe máa embrace ẹ tó wá ń sẹ́ pé ẹ kìíní kan ṣe kíní torí kò jẹ́ ní tíátà, ó wà lọ mọ̀ tí ó lọ ń kóbìnrin gbẹ̀gẹ̀. Kò nífẹ̀ẹ́ ni o, Ọlọ́run kò ní ọkàn ti tèmi, bọ́kàn mi ṣe sọ, bí spirit mi ṣe sọ fún mi, kò nífẹ̀ẹ́ ni. Anyway, ju gbogbo ẹ lọ. Nítorí àwọn ọkùnrin akọ tí ẹ ṣàṣírí, a máa ń wo àwọn ìwẹ̀ míì gan nígbà míì tó yẹ pé tí n bá jókòó báyìí tí n máa wò pé ah ah, I am bad.
Hello there. Mo ti fẹ́ máa bọ̀, á ti ṣetán. Mo ti fẹ́ máa bọ̀ sẹ́ẹ̀, àìṣe ṣetán sí i. Ok. Má bínú, má bínú. Ẹ mo ti ń bọ̀ nsìn. Ok. Alright, bye.
Tatu ni.
Ọkọ mi náà ni.
Kí ni ó sọ pé dé?
Ó kàn bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ mi lórí fóònù pé ẹ kí la ń ṣe ní rehearsal tí mi tí wálé, ó yẹ ká ti ṣetán. So mo dẹ̀ ń try láti ṣàlàyé fún pé àìṣe ṣetán náà ni pé mo ti fẹ́ máa bọ̀, ó kàn pariwo mọ́ mi.
Anyway, aláti ṣe mi ló mọ àtúnṣe rẹ̀, but nǹkan kan tí èmi kàn fẹ́ jẹ́ kó yí ẹ ní pé máa make ẹ gan díṣẹ́ o get it, and very soon, very soon, gbogbo fíìmù wọn ti máa rí ẹ o get ẹ ẹ fọkàn sí ẹ máa o lè wá máa lọlé. Yes, máa lọlé, máa rí ẹ yà.
Ẹ̀gbọ́n ẹ̀dá.
Ṣé wọ́n sílé ni?
Wálé báwo? Ṣé ẹ máa ń rìn ní kọ̀ọ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Èmi ò rí kò wálé.
Àtijẹ́ta ló ti kúrò ní school. Mo tẹ ò bóyá ilé náà wà ní.
Ìjẹta.
Mo dẹ̀ ti pe nọ́mbà wọn títí títí, switched off ló ń sọ fún mi.
Mo dáràn. Ah, Bọ́láńlé, ẹ́.
Mummy, ẹ wò, mo kàn ní kí n sọ fún yín ni o. Sister mi ti ń kọ̀rẹ́kọ̀rẹ́ o. Because àwọn tó ń bá rìn, àwọn tó yẹ pé wọ́n le jù wọ́n lọ náà ń bá rìn o. Àwọn tó ń ṣe aristo náà ń bá rìn ní school, mummy.
Aristo.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń fẹ́ sugar daddy, tó ń fáwọn married man.
Ah! Hey, ọmọ ìfẹ́ pa mí, Bọ́láńlé, níbo ló ti ríru eléyìí? Ọwọ́ ta ló ti bá a? Yé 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 yé. Ṣé ọmọdé yìí yóò mọ̀ wípé ọ̀bọ tó bá bá náà kì í rìn, ó di dandan kó yẹ ọ̀nà.
Àgùntàn tó bá bá járìn ajé ẹgbẹ́ gbà mí. Dáràn láyé mi. Láti jẹta, ìwọ náà ò rí ẹ̀gbọ́n ẹ, ò rẹ̀ rí bá sọ̀rọ̀ lórí aago, ó dẹ̀ kú ẹnu láti jẹta ìwọ ọmọ yìí. Ẹ fún mi fóònù tiẹ̀, ṣé credit wà lórí ẹ̀? Fún mi, fún mi, fún mi, fún mi. Mo rí rè láti jẹta. Bọ́láńlé máa pa mí, ó máa kó mi tàbí ọmọ ọjọ́ 8.
Kí ló ṣẹlẹ̀? Ṣó ti ring ni mọ́?
Ó ti pa aago.
Gbogbo tó ń sọ fún mi náà nìyẹn, switched off ló ń sọ.
Olólùfẹ́ mi, àpọ́npé epo rẹ̀, eyín fún jọ̀wọ́, ìbàdí àrán, ìwọ ni màá bá lọ, àdúmáradán, ẹni tí ọkàn mi yàn, ẹlẹ́yinjú ẹgẹ́, oníwà tútù, egungun ìyá mi ní.
Bẹ́ẹ̀ sà.
Ẹ rí Bánkẹ́?
Òun sì wà ní rehearsal ground o, torí bá ṣe tán sí i, director ní pé káwọn máa lọ, pé kóun sì dúró.
Kí ló dé ẹ̀yìn ṣetán ni?
Ẹ wò, wọ́n yìí máa ń ṣe yẹn, director máa ní pé kó dúró, kó dúró, so ó dúró ti director, wọn àti director náà jọ wà ní rehearsal ground.
Kò yé mi, òun nìkan pẹ̀lú director?
Bẹ́ẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ ṣe gan.
Ò bá mọ̀ pé mo lè kú fún ọ. Jẹ́ kí ìfẹ́ wa wà títí, títí dọjọ́ alẹ́. Àyájọ́ ìfẹ́ màrẹ́ o. Olólùfẹ́ mi, ìwọ lọ́kàn mi fẹ́.
The love of my life, ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí.
Ìwọ lọ́kàn mi yàn. Èkùrọ́ lálábàákú ẹ̀wà o.
Ìwọ ni màá bá lọ. Ju ẹgẹ́.
Èyí fún ìjọwọ́.
Wọ́n tó fún oúnjẹ sílẹ̀, wọ́n wá ló fẹ́ jáde, o ò lè lọ sẹ́niwẹ̀ o.
Bánkẹ́, ìwé ní ti dédé ń sọ látàárọ̀, ògbórùn sọ mí ẹni ń bá ṣiṣẹ́ wọ́n ìpè ẹ̀ ní wọ́n kọ́ dẹ̀ ìpè ẹ̀ ní ṣé máa tọ́ bọ̀ lápò kò wó ni.
Tí ẹ máa gbọ́ nǹkan tó ń sọ, ó ní wọn tí sanwó fún ẹ, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn, ṣáà fẹ́ mi lówó oúnjẹ.
Òwòrè sì díẹ̀ díẹ̀ lè gbà. Bánkẹ́, ń ṣàlàyé rẹ̀, listen to me, ń ṣàlàyé rẹ̀, gbọ́rùn sọ rẹ̀ ẹ́ èmi ó fẹ́ ó kọ èso onínì mo máa sọ rẹ̀ bírọ̀.
O ò lè lọ sẹ́, òun lọ àbí, òun lọ àbí, òkè wàá wá bá mi lé ilé làpótí máa ń jókòó tó wàá bá mi.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú, padà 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 padà. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ìwọ àti ìwọ, ó yẹ ìdílé kẹ ẹ kẹ. Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn. Action.
Gbogbo nǹkan tó ń sọ, èmi tiẹ̀ fẹ́ gbọ́ bó ṣe fẹ́ ṣe. Tèmi ni pé kó fún mi lówó oúnjẹ kó tó kúrò níbí. Àìjẹ́ bẹ́ẹ̀, kó lọ sẹ́niwẹ̀.
Mi ò lọ sẹ́niwẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìwà àgbà mi lọ́wọ́ obìnrin. Ẹ ṣe máa ń bẹ báyìí ná. Ok, kọ́ bọ̀ mi lápò kò yọ owó.
Ó yá, wọ́n náà fò kó máa lọ. Bẹ́ẹ̀ sọ́nà kó máa lọ. Ó sì bí jọ fún mi lówó oúnjẹ, ìwọ àtàwọn wo. Fún mi lówó oúnjẹ jọ. Oúnjẹ ló máa pàwọ́ náà.
Oúnjẹ ló máa pa ẹ́.
Tó bá mọ̀ pé ibi tó ń lọ yẹn, ó fẹ́ jèrè ibi tó ń lọ yẹn, kó fẹ́ jèrè bó ṣe ń lọ yẹn, fún mi lówó oúnjẹ kó tó lọ.
All right. Ṣùgbọ́n by the time tí màá máa ṣetán pẹ̀lú ẹ̀, ó máa rò pé mọ́tò ló kọlù ẹ̀.
Ẹ Wọ́n bí ẹrẹ.
Máa ń nẹ̀.
Wọ́n bí ẹrẹ. Fílẹ̀ jọ.
Ẹ ṣe gan ẹ lọ jókòó. Ẹ you see, a ní pé kẹ́yìn ṣiṣẹ́ ń sìn, ní pé kẹ́ rehearse sí nǹkan fún wa, òun lè ṣe tiẹ̀. Mo ti máa ń sọ fún yín pé every time tẹ́ bá ti wà ní rehearsal ground, kẹ́ jẹ́ kí mind yín máa wà ń bẹ̀. Ẹ kí nìkan tó ń ṣe yín náà? A ní pé kẹ́ bọ́ síbẹ̀ yẹn, kẹ́ ṣe bí ẹni tí ó fowó oúnjẹ lẹ̀, kò fowó oúnjẹ lẹ̀, kò ṣe kíní kan, kẹ́ pariwo mọ́ra yín, ẹ ṣe bí ọ̀dẹ̀. Ẹ Bánkẹ́, kí ni problem ẹ? No, kí ni problem? Tó bá mọ̀ pé ọkọ ò sí ní rehearsal mọ́, kókó dúró sílẹ̀ ẹ̀ náà, kò sẹ́ni tó force ẹ wá sí rehearsal ground. Ẹ o ṣé o lè máa fool everybody now? Every time tá a bá sọ pé wọ́n máa ṣe rehearsal mẹ́ ẹgbẹ́ kí ni wọ́n á dẹ̀ máa ṣe bí ọ̀dẹ̀, wọ́n máa ṣe pé kò ní sí mind ẹ̀ bẹ̀. Mo dẹ̀ ti máa sọ fún yín all the time wípé theatre is all about mind, it's all about determination, it's all about focus. Ibi tí ẹ bá focus, tí ẹ bá ti dé bẹ́ẹ̀, ẹ ní dúró.
Ẹ máa jẹ́ kí kinní yìí kó wà ní ọkàn yín is make believe. Nǹkan tí ẹ bá ṣe láyé máa gbàdá. Ẹ gbọ́dọ̀ ṣe kó rí o. What is your problem now? A máa ní pé kẹ́ ẹ ṣe nǹkan tó kẹ́ gbogbo yẹn máa ṣe bí ọ̀dẹ̀. And project tá a fẹ́ ṣe òun ló ń bọ̀ lọ́nà. Ẹ náà ń sìn tí nínú àwọn roles tá a fẹ́ ṣe, tí àbáwárí kankan nínú yín tó lè ṣe, tá a bá lọ síta bá lọ pé èèyàn ẹ máa bínú. Yes! Torí pé ẹni tó bá competent enough láti ṣe roles òun la máa fún. Tí a bá rí nínú group, a máa bọ́ síta, a máa mú èèyàn míì tó lè ṣe, á dẹ̀ ṣe fún wa perfectly. Tó bá yẹ máa sọ pé star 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 là ń pè. Àní ibi táwọn star yẹn ti bẹ̀rẹ̀ torí pé wọ́n ní mind ni wọ́n ṣe débi tí wọ́n dé. Káwọn náà má ní ọmọ nínú caucus wa tó yẹ kó máa build, tá a máa sọ pé èèyàn wà lélẹ̀, star wà lélẹ̀. Ẹ ìwọ, ok, ìbàkẹ́ ìwọ náà kò bí wọ́n ṣe ṣe tán sí. Gbogbo yẹn wà ní pé orí ó ṣe ó dùn wò, ó ṣe ń wò. Tèmi kan bá wò nínú TV, inú mi á dùn láti wò, máa wò pé wọ́n fẹ́ end ẹ̀ sí. In fact, ẹ tiẹ̀ ti ń bí mi ńlá gbogbo nǹkan tẹ́ ti ń ṣe látàárọ̀ báyìí sìn yìí, ẹ múnú bí mi gidi gan. Ẹ ó ṣe ló ń dàbẹ́ ní pé àbẹ̀bí èèyàn kan yín anything, ipe èèyàn kan wà chocolate, èèyàn ṣe anything rárá, ẹ fi máìkì sí. Ẹ náà sì ó dà ẹni tá a sọ pé ó fẹ́ play role aṣẹ́wó yẹn àti tó ń ṣe bí aṣẹ́wó nínú story yẹn kékeré ní ogun yín lásán kékeré ṣe ń sì tẹ̀ ṣe bí ọ̀dẹ̀. Anyway, ẹ ṣáà mọ̀ pé kò ní pẹ́ dé mọ́. Bóun yìí kẹ́ fi máìkì yín sí, bóun yìí kẹ́ má fi máìkì yín, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Èmi ó kù sí mi lọ́wọ́ láti decide. Yes, now owó tí a ní kẹ́dá for past 2 months now, kò sẹ́ni kan ọ̀tọ̀, ẹnìkan àbẹ́ni méjì péré nìkan ló ti dá. Àbí mo parọ́? Tó bá yá, ẹ máa sọ pé ẹ kinní kan, ẹ kinní kan ṣe kinní kan ni o, ẹ ìgbà kan ṣe kinní kan ni o, ẹ kinní kan ṣe kinní kan. You see, ẹ fi mind yín sí ni. Tẹ bá fi mind yín sí owó tí wọ́n ní kékeré dá yẹn, ẹ máa mọ̀ pé fún àǹfààní ara yín, kò sẹ́ni kankan tó fẹ́ lò fún production. Kò yẹ pa fẹ́ lò fún project a fẹ́ ṣe. Ẹ mọ iye ta millions a fẹ́ ná lórí project ni. Ṣé owó 2,000 naira, just ordinary 2,000 naira ta ní pé kẹ́ ẹ dá, òun lè dá tì. Ẹ lè mọ̀ pé tó bá dọjọ́ production yẹn, ẹ̀yin fúnra yín náà lè máa lò. Anyway, kò tiẹ̀ sí problem, kò sí problem. Wọ́n ní Yorùbá máa ń sọ pé alátiṣe òun ló máa ń mà ti ṣe ara ẹ̀, máa ń mà ti ṣe ara mi. No any question?
Ẹ wò sá, mo rí pé a pọ̀ jù báyìí lọ, àwa tá a dẹ̀ máa wá sí rehearsal àtún kankan. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá wa wá nǹkan ṣe sí. Mo dẹ̀ ti máa notice pé tá a bá ti ń lọ sí location, àwọn tí ò kí ń wá sí rehearsal ground rárá, àwọn oníbàgì wọn máa ń pọ̀ jù sá.
Noted, kò sí problem sí ẹ̀mí ẹ jókòó. Èmi náà ti ń rò, èmi náà ti ń rò, kò sí problem. A máa dún pẹ̀lú wọn. If you don't come to rehearsal, no job for you. That is it. And you know me. Ẹ mọ̀ pé mo ní philosophy tó strong gan. Ẹ gẹ̀tẹ̀ nǹkan tí bá ti sọ pé mo máa ṣe báyìí, òun ni mo máa ṣe. Ẹni tí ò bá ti wá sí rehearsal kò sí ní location yẹn. Ẹ gbé yẹn kúrò ní mind yín. Ẹ any more question? Kò sí problem. Ẹ dìde, ẹ jẹ́ ká ṣe open prayer àbí closing prayer. Bàbá Pikin, fún wa ní àdúrà.
Lórúkọ Jésù.
Àmín.
Mi nágbára jẹ Jésù.
Àmín.
Bàbá ní ká máa bẹ̀rẹ̀, a máa ké pe orúkọ rẹ̀, ó dá nínú òun.
Hey, hey, what is your problem? Bàbá Pikin, mo ti máa sọ fún ẹ anytime tí wọ́n bá sọ pé gbàdúrà ní rehearsal ground yìí, máa jẹ́ kó ṣe sharp sharp, fi action sí ara ẹ. Ṣé Ọlọ́run ní the explanation pé ẹ ní ká máa bẹ̀rẹ̀, ní ká máa ṣe kíní kan, kí ló kan náà pẹ̀lú gbogbo yẹn? A ní kó gbàdúrà sharp.
Lórúkọ Jésù.
Àmín.
Mi nágbára jẹ Jésù.
Àmín.
Bàbá Amákẹ̀dẹ̀ ti bú ṣe.
Quiet, quiet, quiet. Wà á délé yín kó tó bù ṣe. Ṣadé, fún wa ní àdúrà.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, a máa ti ṣetán ní wákàtí ọ̀rọ̀ à ń lọ́lé o. Bàbá wa wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Dáàbò rẹ̀ bò wá.
Àmín.
Àwọn ìtafílẹ̀ lè jẹ́ ká bá wọn láyọ̀ àtàlàáfíà.
Àmín Jésù.
Ọ̀gá wa náà dọ́wọ́ ẹ̀ bá wa wà pẹ̀lú wọn.
Àmín.
Dáàbò rẹ̀ bò wá.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Bánkẹ́, wá ń bí ìjẹ́
Báńkẹ́ tí ká dúró, ẹ máa lọ, máa bá yín lọ.
Bànkẹ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni problem? Ló lọ, ṣé o fẹ́ dójú tì mí? Ṣé o fẹ́ dójú tì mí láàrin àwọn set ẹ, láàrin àwọn mate ẹ? Ṣé o fẹ́ jẹ́ kí wọ́n sọ pé mi ò mọ̀ ń ṣe, àbí pé bóyá mò ń ṣe pàṣẹ lórí gbogbo nǹkan tí mò ń ṣe? Why tó fi jẹ́ pé every time tó bá ti wà ní rehearsal ground báyìí, kò kí ń sí mind ẹ̀ ń bẹ̀ mọ́? Tó bá ti sọ pé kò ṣe nǹkan kan, wà kọ́ ṣe é bí ẹni pé o tiẹ̀ ah no. Kí ni problem ẹ̀ náà? Ẹ Ṣé o fi ìpè eré làwa ṣe ń bì ni? Mo dẹ̀ ti sọ fún ẹ o, mo sọ fún ẹ pé everything tó bá ń ṣe, o gbọ́dọ̀ máa fi mind ẹ̀ sí. Ìwọ náà wo project tí a ń sọ̀rọ̀ nípa yìí náà tí a fẹ́ ṣe ni mo ti ní mind pé ìwọ ló máa play lead iṣẹ́ yẹn, torí pé you have very lovely, very nice, very beautiful structure tó jẹ́ pé Ọlọ́run fún ẹ, tó jẹ́ pé o máa fitting fún script tí role tí a fẹ́ fún ẹ. Tí o bá dẹ̀ ti lè ṣe, kò sẹ́ni tó lè ṣe mọ́ ní inú bí má dojú tì mí náà. Ẹ ṣé o fẹ́ jẹ́ kí n lọ síta sí fi lọ pọ̀ àwọn èèyàn wáyé pé kí wọ́n máa bá mi ṣe ni kí n dẹ̀ sanwó fún wọn? No! Ẹ dúró náà, ṣé o fẹ́ lose gbogbo opportunity Ọlọ́run fún ẹ ni? Kí ni èmi ò like ẹ o, mi ò like ẹ. Now sì ti bá gbé list jáde, ẹ máa sọ pé ókè o, Bánkẹ́ so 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 òun ló máa play lead iṣẹ́. Ṣé wọ́n ní sọ pé pàṣẹ ni mo ṣe? Torí pé everybody ló ti ń rí gbogbo nǹkan tó ń ṣe ní rehearsal pé rubbish ló ń ṣe. You don't sorry me, don't sorry me every time. Sorry, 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 sorry yẹn ti ń pọ̀ jù. Tí sorry bá dẹ̀ ti ń pọ̀ jù, ó máa ń yíyàn lórí ni. Ah, what is your problem? Ẹ sori, wọ́n máa ń pa òwe kan, wọ́n máa ń sọ pé ọkùnrin tó bá torí ẹ̀lẹ̀ kan kú, ìgbẹgbẹ̀rún àgọ́ orí sáré ẹ̀ bọ̀. Sórí òwe yẹn ń sèmi ni màá yí, màá tọ̀nà ẹ̀ sọ́dọ̀ títí wọn. Sórí obìnrin tó bá torí ọkùnrin kan kú, ìgbẹgbẹ̀rún ẹ̀ ló máa gorí sáré ẹ̀. Kí ni problem ẹ? Ẹ kí ni problem ẹ? Torí pé ọkọ ẹ fún ẹ problem gbé kíní kan, so tó bá ti wá dé rehearsal yẹn ní pé kó wá máa fi mind. Mo sọ pé tó bá ti dé rehearsal báyìí, gbogbo nǹkan tó ń gbé bọ̀ láti ilé yẹn, kó gbé kúrò lọ́kàn. Sórí àwọn tó bá ń ṣe tíátà ìgbé kíní, wọn kì í ronú. Yes, kò sí ìrònú kankan fún wọn. The only ìrònú ni pé bí wọ́n ṣe máa settle family, báyìí wọ́n ṣe máa dà bí kíní. But tó bá ti dé rehearsal ground, ibi tí nǹkan tó fẹ́ ṣe yẹn gangan ni mind wọn máa wà. But tó bá ń sẹ́ pé ẹ̀ torí ọkọ̀ ìgbé kíní kan, you will lose everything. Wàá lose everything ni. What's your problem? Sorry, sorry fàrẹ o, sorry fàrẹ. Ìwọ ni kò ṣàrẹ gírí, ṣàrẹ gírí, ṣàrẹ gírí. Know what you are doing.
Bínú bá ṣẹ̀ṣẹ̀ bí gbani. Ò bá rí irúfẹ́ tí mo ní sí ọ. Bínú bá ṣe ìyá bí àwòrán. Ò bá mọ̀ pé mo lè kú fún ọ. Jẹ́ kí ìfẹ́ wa wà títí, títí dọjọ́ alẹ́.
Hello. Ìyàwó. Èmi gan ìyàwó ẹ̀ náà. Idiot nìwọ náà. Orí ò pé. Ah! Ó tiẹ̀ rí ẹni tó ń bá sọ̀rọ̀ kò bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi anyhow. À òpònú ni ẹ́. In fact, ogo, ìwọ ọ̀dẹ̀ burúkú yìí. Gbà tó wá jẹ́ ìyàwó ẹ̀kọ́ ṣọ́sọ́ ẹ pé mi ò ní wọlé.
Hello.
I'll see that.
Báwo ló bá sọ̀rọ̀?
Ọ̀dẹ̀ kan màá ló kàn ń sọ̀rọ̀ játijàti lórí fóònù.
Lórí fóònù àbí ti tèmi?
Tọ́jú ẹni náà.
Ìyàwó mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Èmi ò mọ̀ pé ìyàwó ẹ̀ ni náà. Òun náà ti sọ̀rọ̀ pọ̀ jù.
Àbí ṣé o mọ́rú wàhálà tó dálẹ̀ báyìí?
Ó yẹ kó náà ti understand náà pé
Understand pé kí ni ọ̀rọ̀ ọdẹ wo ló ń sọ lẹ́nu yìí gan? Dúnà dúnà, kí ló mú ọ gbé fóònù mi?
irọ́ ọ̀gbà tí mo rí pé ó ti pẹ́ jù, ó dẹ̀ ń ring, ó ń lálákòókò tún rìn lẹ́lẹ́kejì.
Ìyẹn ló mú ẹ gbé fóònù mi.
Òun náà ò sọ̀rọ̀ tútù náà. Bí mo ṣe pick, at least ó yẹ kó mo bó ṣe máa bá mi sọ̀rọ̀, ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi anyhow ni.
Oh man, man, oh, mo tẹ mọ̀ pé o wà so uncultured. O gbé fóònù. Dúnà, o wo Kọ́lá's idea ni, o wo.
Ó dá, má bínú.
Mo mọ̀ para òfò tí mo lọ ń bá ṣiṣẹ́.
Ẹ ṣe bí ìyàwó lílè mi ló ṣàmà fẹ́ mi lọ́jọ́ kan.
Ìjọ kan máa fẹ́. Irọ́, ìjọ 10 ni máa fẹ́. Ṣé pẹ̀lú irú wa tó ń wí máa fẹ́ sìn?
Àwọn dá, má bínú.
Mo ń padà, mo ń padà, mo ń padà lọ ìyàwó.
Ah,
Oh, alákòóbá ni wọ́n gẹ́ òrìṣà.
kò lè torí Ọlọ́run náà.
Má dì mú o, má dì mú, má dì mú. Àmọ́ wọn kò wà very very uncultured báyìí náà.
Kò ń ṣe bẹ́ẹ̀, ó ti ń rìn lá.
Ṣó yẹ kó gbé fóònù mi ni? Kò yẹ kó gbé fóònù mi náà.
Ok, má bínú, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kí n má bínú. Ó mọ nǹkan tó dálẹ̀ báyìí.
I understand now.
Ń gbé kí ni?
Pé wàá bínú.
O stupid, o stupid.
Please now, ó dẹ̀ jọ́.
Má jẹ, máa fọ́ etí ẹ̀ tó bá súnmọ́ mi.
Tójú mi rí nìyẹn. You can imagine kí girlfriend máa gbé fóònù ọkọ mi, kó máa ṣí àwọn èpè burúkú fún mi lórí fóònù.
Mi ní choice ju pé kèmi náà bẹ̀rẹ̀ sí ni máa ṣépè fún.
Wo Bánkẹ́, ọ̀rọ̀ yóò tiẹ̀ fẹ́ yé mi ná. Ṣé pé ọkọ ẹ̀ tó love ẹ̀ tó yẹn, tó máa ń ṣú ẹ lọ́wọ́ lẹ́sẹ̀, òun ló tún wá ní girlfriend níta, tí girlfriend tó wá ní guts láti máa yẹ, láti máa ṣépè fún ẹ? Wo bó tiẹ̀ dá bó ṣe ṣépè fún padà. Ah ah.
Kí ló ń sọ tí ò dùn mọ́ ẹ lẹ́nu báyìí? Ṣọ́wọ́ ọkùnrin náà lè méjì jọ wá pọ́nlé báyìí torí Ọlọ́run. Ẹ ṣé jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ, ọwọ́ ọkùnrin ò ṣe pọ́nlé o. Wo, tó bá jẹ́ pé mi ọmọ wọnú ọlá ni o. Sórí ìdìrẹ́tọ̀ tán títọ́ ọkọ ẹ títorí ẹ̀ ń pariwo kákàkiri yẹn. Ẹni tó bá ti torí ẹ̀ nàyàn, òun gangan ló dáa kéèyàn fẹ́ o, kí ọjọ́ èèyàn lè dálẹ̀ nínú ilé irú ẹni bẹ́ẹ̀ yẹn. Dìrẹ́tọ̀ yẹn gangan gangan ni wọ́n gan máa gbé súnmọ́. Gbà bí mo ṣe sọ fún ẹ, wàá fún ní kílíṣì ni, o ò ní jẹ́ kó lọ, ṣó ti gbọ́?
Wọnúọlá, why ṣó fẹ́ máa kọ́ Bánkẹ́ ní kòkó kan sí? Ó mọ̀ pé married woman ni Bánkẹ́, for Christ's sake now. Wo Bánkẹ́, gbọ́ ti tèmi. Má dá Wọnúọlá lóhùn o, má dá lóhùn o.
Ẹ wò, èmi ò tiẹ̀ nídìí láti ṣìṣekúṣe. Mi ì nídìí láti ṣèranù torí pọ́kọ mi ṣèranù. Èmi ti lọ fi ẹjọ́ ẹ̀sùn àwọn ẹ̀gbọ́n ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé tó bá pè, tó bá bá sọ̀rọ̀, ó máa gbọ́, ó dẹ̀ máa change.
Mo like idea tó fi yẹn. Kí ló ní ilé ọ̀rẹ́ bí ń pa mí?
Gbogbo nǹkan tó bá fẹ́ jẹ ló wà.
Ti fún lọ ọmọ torí oúnjẹ wá, ṣé torí oúnjẹ ló ṣe pè wá síbí?
Ṣé o ṣé èmi máa jẹun kémi tó lọ ilé ọ̀rẹ́ tèmi lèmi ó wà o.
Kò tó jà, kí ló dé?
Ó ká mi lára nítorí ọkùnrin ò ṣe pọ́nlé ni.
Bánkẹ́, dìde kó lọ.
Jẹ́ kí ìfẹ́ wa wà títí, títí dọjọ́ alẹ́.
A dẹ̀ kú àyájọ́ olólùfẹ́ yìí. Anyway,
Àyájọ́ ìfẹ́ màrè o.
Sorry, má bínú pé mo kàn ní ká kọ̀ ra drinks ká kọ́kọ́ ṣe fàájì díẹ̀ bí kó tó di pé àwa kúrò ní get ẹ̀.
Olólùfẹ́ mi.
Báwo ló ṣe feel, as in pé kí ló wà ní mind ẹ nírú ọjọ́ ìní? I'm very sure pé nǹkan tó máa wà ní mind ẹ ni pé ó yẹ kí ìwọ àti ọkọ ẹ kí ẹ jọ wá papọ̀, ó get it. But ọkọ ẹ wá fi ẹ́ lẹ̀, ó travel, ó sọ pé òun fẹ́ lọ ṣe iṣẹ́ kan. Sórí àwọn ọkùnrin aburú gan, aburú gan. Sórí ọkọ ẹ tó sọ pé òun fẹ́ lọ ṣiṣẹ́, òun lọ ṣiṣẹ́, òun lọ ṣe gbá, òun lọ ṣàwo yẹn, irọ́ ló ń pa. Ọ̀dọ́mọ kan ló máa wà. Kò ní sọ fún ẹ ní. Sórí ibi tí life àwọn ọkùnrin tí aburú sí nìyẹn. Sórí ká sọ pé èmi nìkan ni mo lè sọ pé mi ò lè sọ pé saint ni mí, ó get it. But sórí gbogbo eléyìí tí mò ń ṣe torí pé èmi àti ìyàwó mi àti divorce ni. Ká sọ pé a divorce ni, èmi àti ìyàwó mi lájọ máa wà. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló yọ lọ. Ó kì í wo irú ìyàwó mi yẹn. Irú ìyàwó mi yẹn gangan ló yẹ kó fẹ́ ọkọ ẹ̀. Kí ìwọ wá jẹ́ ẹni tó máa fẹ́ èmi tó yẹ kó máa bára wa kalẹ̀. Ó àti lọ jù, àti flow wa yẹn kò bá àbá máa flow lọ bẹ́ẹ̀ ni tí dọjọ́ kú. Ó get it, but ó yé Ọlọ́run. Ó get it. So tí a bá ti kúrò níbí ńsìn,
Fẹ́ jẹ́ kí a tún elaborate fàájì wa, ó yẹ in another form.
kò yẹ tá a bá ti dé ilé ìgbafẹ́ lọ, as in ní hotel lọ.
Hotel kẹ̀? Mi ò lè lọ sí hotel.
Kí ló dé?
Ṣé mo pé èní Valentine's Day? Èrò dẹ̀ máa pọ̀ ní gbogbo hotel. Àwọn hotel yẹn máa wà filled up. Ṣé mo pé anybody ló lè walk into the hotel kó dẹ̀ rí mi bẹ́ẹ̀, and you know I'm married.
Sórí àwọn hotel kan wà tó yẹ pé mo sá fún ẹ tó. Sórí tí a bá lọ síbẹ̀ kò sẹ́ni tó máa rí wa. Ìyẹn tún kọ́.
Ẹ wò, èmi ò lè lọ sí hotel. Èmi máa suggest pé ẹ ṣe jẹ́ ká lọ sílé ọ̀dọ̀ mi.
Ọ̀dọ̀ ẹ.
Since tó yẹ kọ́kọ́ mi ò sí around, a lè ní time fúnra wa ń bẹ̀.
Kí n tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ ẹ, kí n lọ sùn ọ̀dọ̀ ẹ mọ́jú.
Tó bá dẹ̀ di láàárọ̀ ọjọ́ kejì, ẹ múra, ẹ dẹ̀ máa lọ.
Ìyẹn dẹ̀ tún lè jẹ́ ọ. Tọkọ ẹ bá lọ ṣe mistake dé àbó gbàgbé nǹkan tó bá bá mi bẹ̀ nǹkan, kí ló fẹ́ jẹ́ kí n sọ?
Mo sọ fún yín pé ó travel, ó dẹ̀ máa tó bí 2 days kó tó di pé ó padà wá sílé. So, wà safe, kò sí anybody tó máa rí wa.
Nítorí gbogbo nǹkan tó ń tì mí kò yẹ kí n ṣe, kò yẹ kí n ṣe. Àmọ́ torí ìfẹ́ kó lè mọ̀ pé mo really, ìfẹ́ yẹn really wà, ó grow, ó grow dẹ̀ ti dé level kan tó yẹ pé mi ò tiẹ̀ lè fi ẹ́ lẹ̀. Torí ẹ ni màá ṣe tẹ̀lé ẹ lọ because kò yẹ kó bójú mu.
Ẹ wò, ẹ má worry. Mo sọ fún yín pé ẹ safe.
House help yín ńkọ́?
No,
Ẹ ní house help, ìwọ nìkan ló wà ní. Kí ló dé ó mà dájú o? Ní èmi. Ẹ ṣó yẹ kó fi ẹ́ lẹ̀ lọ. Anyway, kò sí problem. Your wish is my command. Máa tẹ̀lé ẹ mú kiri ẹ.
Ẹ fẹ́ jà ní ìyẹn ò bá jẹ́ kọ́ kékeré.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣe lọ́wọ́lọ́wọ́ bí ṣe wà báyìí, mo kàn rókù káàkiri ẹni tí n bá wọ̀.
Ah, òkú báwo?
Rókù, ẹ wo àǹtí mi. Nǹkan tí mo sọ fún yín lọ́jọ́sí. Bánkẹ́. Oh, so director yẹn rè. Ẹ òun rè. Ẹ director. So matrimonial home ti tèmi. Òun ti wọ́. Ibẹ̀ ni wọ́n ti wá ń ṣe directing títí àbí? Ẹ.
Yé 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 yé, Gbọ́láhàn ti pa mí o. Ẹ ìyẹn ní kò ṣàbí nǹkan tó tó báyìí.
Mo mọ̀ ọ́ àǹtí mi.
Gbọ́láhàn, torí Ọlọ́run. Ó ṣe máa ṣàbí nǹkan tó tó báyìí.
Ẹ bọ̀ ta ló tẹ̀ máa rí ọkùnrin mi lórí ìyàwó ẹ̀ tí ò ní tara ò ní ta.
Ẹ bọ́ tí wàá tiẹ̀ ti ṣe sùúrù náà ti pọ̀ jù náà. Ah, kí la gbé kí lójú?
Ẹ yé kí ọ̀nà wo, kí ni nǹkan tá a máa ṣe?
Ọ̀nà àbáyọ wo ni? Ṣé mi wo kó ẹ sí tó kó rẹ sí i ni? Wo bá wọn fi mí lọ́kàn balẹ̀, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà, kí ni gbogbo eléyìí báyìí náà?
Ibo lẹ wá fẹ́ kí n lọ sìn?
Ó dà, kò burú. Ìwọ ṣáà lè da gbogbo ẹ̀dá mi. Gbogbo bá ṣe máa rìn sí, èmi á bẹ̀rẹ̀ sí rìn yín láti wákàtí lọ. Bó bá lè ṣe jẹ́ máa yẹ kó mọ̀.
Ẹ ṣe gidi gan. Ẹ ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí mi ò lè padà sí ilé yẹn o.
Níbo? O ò ní lọ síbẹ̀.
Máa fara pamọ́ sí ibà ìdìgbà tí gbogbo ilé ìbá ti rí kọjá.
Ìyàwó ẹ̀ wá nǹkan, ṣé òun nìkan ló fẹ́ fílẹ̀ sọ?
Ẹ̀hún kọ́ ló kó gbogbo ilé wa bá mi.
Wàá fòun nìkan lẹ̀ lé. Wàá fòun nìkan lẹ̀ lé àbí? Irọ́ irọ́ irọ́, wàá padà sílé yẹn ni. Èmi àti bá ti ṣe tán sì máa jáde lọ. Bó bá ṣe máa rìn sí máa jẹ́ kó gbọ́. Kó ti gbọ́. Ṣàfọkàn ẹ̀ balẹ̀ ní ti báyìí tá a wáyé, kò sí wàhálà. Ẹ máa rọ.
Ẹ kú jókòó.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́. Gbogbo nta bá wá ní lọ sí dáadáa. Ẹ rí òòṣà sọ̀rọ̀, ó fi òwe sí i. Wọ́n ní ọ̀pọ̀ ìbò bímọ méjì òun ọ̀kùn. Bí ní bá fojú bí eku, ìwà rẹ̀ á la gàràgà. Eléyìí túmọ̀ sí wípé ọ̀nà àbáyọ ti wà sí ní tẹ́ bá wà.
A dúpẹ́ o.
Ẹ wá rí ọ̀nà àbáyọ tó wà yìí. Ní tí mo lè sọ pé á lò. Ó ní ẹ sáré sọ́jà, ọjà ó sáré sígbà, ẹ lọ wọ́ odindi òye ẹkùn wá.
Ẹ òye
Ẹkùn ẹ ò mẹ́kun ni.
ẹkùn gangan.
Òye rẹ̀ lálò tó wá lẹ́kùn bá ṣe lóore. Ìwọ là á gbà, á mọ̀ ẹkùn, á fi ṣe àpadà fún ẹni. Bókun bá ti yọ sí ọ pé kóun ó kí ọmọlẹ̀ báyìí, ìwọ ló paradà ó dẹkùn.
Ẹ àǹtí mi, ṣe ẹ wá náà ẹ ṣe mọ̀ kò ń ṣe àwàdà lábá wá síbí o. Ẹ jọ ṣé ti rí ẹ sọ nǹkan nítorí pé èyí tẹ̀ ń sọ yẹn kò sí ọ̀nà ọ̀kan mẹ́. Ẹ bá wa bàbá ẹ sọ nǹkan tó yẹ kó máa rọ wa lọ́rùn.
Ẹ wò ó, ẹ̀yin náà ti mọ̀ pé wíwá mi sí ibà yìí mo ti fàbúrò mi lọ́kàn balẹ̀. Ìpè tá a bá ti débí kò sí wàhálà. Gbogbo tá a bá gbé wàhálà bá a sọ di pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n òye ẹkùn tẹ́lẹ̀ ká máa wá kiri kò yé mi. Níbo la fẹ́ wá sí ìgbà tá kì í ṣògbójú ọdẹ nínú igbó Olódùmarè?
Ní táwọn olùmọ̀lẹ́ sì sọ mo wí wọn.
Ẹ wo gbọ́dọ̀ tó máa rọ̀ wá lọ́rùn pátá ní kẹ́ bá wa ẹ fi tẹ́lẹ̀kùn sẹ́gbẹ̀ẹ́ kan.
Kí láti ṣe báyìí? Ọ̀dà ọ̀nà àbáyọ mi tún wà bẹ́ẹ̀ yẹn ń bá le fún yín láti ṣe. Ẹ lọ gbìyànjú, ẹ lọ wá ìnàkí ilé wa. Òye ni o.
Aláàrẹ̀ rẹ̀ fún ẹ tún ní àlọ́ mú náà kì báwo lè yí ṣe báyìí bàbá ẹ ṣàánú mi.
Irọ́ ìnàkí igbó kọ́ mò ń wí. Èèyàn abẹ̀mí.
Èèyàn lẹ́ ń pè ní nínàkí.
Èèyàn.
Èèyàn ní ìnàkí lé.
Ẹ kò sí wàhálà, ṣé ọkùnrin ní ká mú àbòbìnrin, ṣé ọmọ kékeré àbàgbàlagbà?
Ìbájọkùnrin, ìbájọbìnrin, ìbájọmọdé, ìbájàgbà, kẹ̀ṣẹ́ àti míyàn kan débi ni iṣẹ́ bá di ṣíṣe.
Ẹ bàbá, bí ìgbà wo la lè?
Bí bá ti ń yá Fúlàní, ó ti ń yá màálù nù. Bó bá ti tẹ́yìn lọ́rùn sí, bẹ́ẹ̀ bá wá wálé ni iṣẹ́ bẹ̀rẹ̀. Bójọ́ là ní iṣẹ́ bẹ̀rẹ̀. Bójọ́ tó la sì ní iṣẹ́ bẹ̀rẹ̀. Bó sì dóṣù tí ń bọ̀ ní ìwọ lọmọ bókun ṣe ń lé ọ sí.
Irọ́, kò lè tóṣù tó ń bọ̀.
Ní kíákíá ni.
Kò lè tóṣù tó ń bọ̀. Ẹ jẹ́ àmà.
Ní kíákíá màá yọ, a máa yọjú sí i.
Ẹ ṣé gan bàbá.
Ẹ ti ń lọ.
Ọ̀rẹ́ ìjọ má bínú, mo mú tajérò lọ́wọ́ báyìí. Ó ṣàwọn pọ́nà fún ọ̀nà ọ̀run. Má pẹ́ padà.
Ẹ sà o.
Ẹ káàsán máa.
Yes sir. Ẹ jọ̀ọ́, látọ̀dọ̀ 227 ni.
227.
Bẹ́ẹ̀.
Ọmọ mi ni. Àbí ṣe ọmọ ìyá sọnù? Ọmọ tiwa ni. Kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe fún yín? Kí ni mo lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, mo nídìí èèyàn ni.
Ẹ èèyàn lè bẹ́ẹ̀ dárúkọ bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ tiẹ̀ ìbò sọ díẹ̀, ẹ wá yíká bí tá a wà yìí nà. Ẹ mọ̀ wọ́n ti ṣẹlẹ̀. Tẹ́ bá nídìí èèyàn, àwa ṣe èèyàn jáde fún yín. Bọ̀ tó máa ná yín lówó mà.
Ẹ ṣáà má jẹ́ kó wọn, ẹ jọ̀ọ́. Èyí náà ṣáà rí pé ìta gbẹ kò sọ́jà.
Kó lè pọ̀, ọmọ Nàìjíríà rere ni. Ó máa ná yín níbi ₦10 million.
Èèyàn ẹyọ kan ni mo fẹ́, kì í ṣe èèyàn 100.
Ẹ èèyàn kan ṣó yẹn náà ni mo fún yín ní price ẹ.
Ah ah, bọ̀dá náà, owó yẹn pọ̀ jù. 10 million yẹn wọ́n jù, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi, kò sówó lọ́wọ́ mi ní, ẹ jọ̀ọ́.
Ok, ojú ló máa ń rojú ṣàánú. Kò ṣe àwọn everything tí wọ́n. Ọláyìn tó mú yín wá 227 ojú ọmọ ìyá sọ ni màá gba ₦5 million lọ́wọ́ yín tí ó di.
Èmi rò pé bóyá kẹ́ bá mi kúkú wá ọmọ kékeré, ìyẹn máa sàn, má dẹ̀ san 200,000.
Màmá, ọmọ kékeré tẹ dárúkọ yẹn, ẹ̀jẹ̀ tó wà lára ọmọ kékeré ló wà lára àgbàlagbà. Òfin tó mégùn náà ló mẹ́lẹ̀ à ṣó ti yín mà so.
Ẹ wò, kódà gan-an nǹkan tí fẹ́ fi lo èèyàn náà fún kì í ṣe nǹkan tó ṣe dán iná ikàn. Ara àbúrò mi ni ò yá. Wọ́n dẹ̀ ní kí n kàn mú yàn wá kọ́kàn ra síngbẹ́rẹ́ kékeré kan sí lọ́wọ́, wọ́n dẹ̀ filẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ó ti tán.
Ṣé mọ̀ wípé tí wọ́n bá ń ka sẹ́ńsọ̀, wọ́n ṣe ń ka ọmọ kékeré bẹ́ẹ̀ náà ni wọ́n máa ka àgbàlagbà. Ṣé understand mi sìn?
5 million yẹn ṣe bí ẹni pọ̀, ó pọ̀ ṣù. Ok, ẹ jẹ́ kí n lọ rò náà, màá kàn sí yín later. Ẹ ṣeun.
Ọlọ́run ní àmọ́ rí.
Mi tiẹ̀ fẹ́ mú nǹkan ní mi ò rí jáde.
Bá màdá mi
Ẹ wo, ẹ lẹ káàkiri.
ẹ̀yin dà, ẹ jẹ́ rí, ẹ jẹ́ rí.
Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ wò, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o.
Kí ló dé?
Ọ̀rọ̀ orí bá ṣe rò mọ́ o. Wàhálà kìíní ti fẹ́ pọ̀ ju o. Wọ́n ní owó ti gbé pẹ́ẹ́lí o, páwọn ò lè gba iye owó mọ́ o. Ìdí inú tí mo ṣe ń wọ́ wọn bọ̀ wá bí o.
Ẹ gbọ́ brother, kí ló ṣẹlẹ̀?
Ẹ ẹ ẹ.
Báwo ló ṣe jẹ́jà rẹ̀?
Ẹ à kọ́mọ́ bàjẹ́ wà nǹkan ni ọ̀tọ̀ ní tá a ti ẹ̀rù pa àbá, ọ̀tọ̀ tún ní tá a bá, ṣùgbọ́n mi máa ṣe nǹkan tèmi torí àníyàn àtàlùkà wà nítorí pé mo fẹ́ lálùjàn náà. Ìdí nu tí mo ṣe sọ pé tẹ́ bá wá bíi 1 million.
1 million àbí 700 kọ́ la jọ sọ kí n tó ní owó tí wọ́n jù ká mọ̀ bọ̀ lé.
Nígbà tá a jọ sọ 700, wàhálà tó lú ẹ ṣe kó tó ẹ tó débi kan bàbá tún padà lọ́nkọ́ sólúwa rẹ̀ ò ní ṣe wàhálà ni, àbí ṣé àní fún àwọn tó bá yẹ ká fún lówó, àní fún wọn ni. Tí n bá ti gbowó ń báyìí 1 million báyìí, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣètùtù, ń rúbọ, ń sanwó làádà, ń sanwó àlùbáríkà, sówó ní títán ni.
Ẹ jọ sọ lára ara yín.
Ẹ wo, ẹ wo, ẹ wo brother, ṣé ń tẹ̀ ń sọ yẹn ó ti pọ̀ jù torí pé kínní a gbọ́dọ̀ ṣe bọ̀tọ̀ owó tẹ̀ ń dárúkọ yẹn ó ti pọ̀ jù fẹ́mi. Nítorí ṣẹlẹ̀ ní pé 600,000 lèmi máa sọ.
Ah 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 ah, irọ́ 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 irọ́, mọ̀jà ṣe báwọn àtàlùbáríkà àti jálẹ̀jálẹ̀, ẹ jẹ́ ká ṣe 950.
Ẹ sọ yìí tẹ bá ní.
Wo wo wo, ọ̀gbẹ́ni, 600,000 kí n wọlé ní kí n lọ kọ check tó bá ti gbà.
Torí pé olú ẹ fẹ́ sì ṣe tọ́lọ́run tọ́lọ́run lólú ẹ fẹ́ ṣe báyìí, ó dẹ̀ fi 50 kún ká pajú ẹ̀ dé.
Ṣé tí máa sọ mo ti sọ yẹn, ẹ wọlé, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Iye tí màdàmọ́ sọ ni.
Ṣé kébì náà wọlé?
Ó yá àná kájọ wọlé.
Mummy, ẹ ṣé gan ni màá.
Tó máa ìgbà tó pẹ́ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti ń bẹ́ẹ̀ sọ láti ẹ̀kọ́. Nǹkan tó dáa, ó ń fàdúrà o. Eléyìí tó dẹ̀ kú díẹ̀ káàtó náà, ó ń fàdúrà. Màá fẹ́ kó lọ rí pásítọ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi kó tébùlẹ̀ before him. Mo mọ̀ pé bá yín wá solution sí ọ̀rọ̀ wo àtọkọ ẹ.
Mummy, ẹ wò, tí bá ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tí bá ní pé kò sún mi, Irọ́ ni mo pa, ó ti sún mi.
Má jẹ́ kó sú ẹ, ọmọdé ní ọmọ ọdún mélòó ṣì ni ẹ, má jẹ́ kó sú ẹ. Ṣó ti yẹ? O gbọ́rọ̀ nu Bíbélì ni, ó ní Christian máì tí wá ìsinmi. Christian máì tí wá sinmi. Gbọ́ b'Olùgbàlà tí ń wí, ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Máì tí wá sinmi, ní àárín ọ̀tá ló kúkú wà, ó máa ṣọ́ra ni, ṣó ti yẹ? Àdúrà ni, àdúrà ló lè ṣe, ṣó ti yẹ ń sìn pẹ̀lú ọkọ mi.
Ẹ ṣé gan ni. Ó dàbọ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Yes.
Bàbá yanjú ẹ̀, bàbá yanjú ẹ̀.
Díà, o ò tiẹ̀ béèrè nǹkan tí mo bá bọ̀ lọ́tọ̀dọ̀ pásítọ̀. Kí ló lè tó tó yẹn?
Èrò ọkàn mi ló pọ̀. Ọkàn mi ò sí lójú kan bó ṣe wà yìí.
Anyway, o ò tiẹ̀ béèrè lọ́wọ́ mi pé kí ni mo bá bọ̀ látọ̀dọ̀ pásítọ̀ tí mo lọ.
Ah, yeah, okay, má bínú. Kí wàá ló bá bọ̀ látọ̀dọ̀ pásítọ̀?
Ìgbà tí mo dọ́dọ̀ wọn, mo ṣàlàyé everything fún wọn from A to Z pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé pásítọ̀, kí lẹ fẹ́ ṣe fún wa. Wọ́n dẹ̀ sọ fún mi pé kí n sọ fún yín pé kó wá rí àwọn, pé kí èmi àti ẹ jọ wá sọ́dọ̀ àwọn, káwọn lè ṣe prayer fún wọn, káwọn lè ṣe deliverance fún wa. Pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn pé àwọn mọ̀ pé a ní rí nǹkan tó ń jẹ́ ghost mọ́.
Sórí èmi àti àǹtí mi, ó ní bàbá kan tá lọ rí. Ó dẹ̀ ní àwọn nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá yẹn dẹ̀ sọ pé gbogbo ẹ̀ máa níyànjú, so jẹ́ ká ṣe dúró ká wo bí yẹn ṣe máa lọ, ṣùgbọ́n.
Ah, but bó ṣe sọ̀rọ̀, agbára wo ló tó agbára Ọlọ́run? Ẹ lọ sọ́dọ̀ bàbá kan, sister mọ́, ẹ lọ síbì kan. Ṣé ìyẹn tó agbára tọ́lọ́run ní ni? Kò ságbára tó tágbára Ọlọ́run ọba. Jẹ́ ká lọ sọ́dọ̀ pásítọ̀ ká lọ pray. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí wa mọ́. Ẹ́n? Díẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Jẹ́ ká lọ rí pásítọ̀. O ò dá mi lóhùn ni. But ìwọ mo bá sọ̀rọ̀ náà.
Mo ní ṣe fi mí lẹ́nu.
Anyway, kí ló fẹ́ jẹ? Darling, I'm talking to you now. Kí lẹ fẹ́ jẹ?
Ó ṣe ń bá mi sọ̀rọ̀.
Kí ló dé tí mind yín ò sí ní báyìí?
Ẹ̀wọ̀ mo ọ̀rọ̀ mi ò gbọ́rọ̀ oúnjẹ lọ́wọ́ yìí.
You don't want anything. Okay.
Ẹgbẹ́ ìjọ. Ẹgbẹ́ ìjọ.
Oníṣẹ́.
Yẹ yẹ yẹ. Sójà, sójà, kí lèmi àtàwọn sójà dàpọ̀ tó fi dógún alẹ́ ní lójú oorun? Kọ́lọ́mù jẹ́ ti màdámù o.
Wọ́n ti ń bọ̀ sí.
Ok, wọ́n ti ń bọ̀.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ sá lè béèrè.
Láti ilé Aláyọ̀ police station ni mo ti wá wá. A lè fi rí ní àgọ́ wa ni.
Kí ni mo ṣe?
Ṣé ìbéèrè yẹn mi ní dáhùn? Tí ẹ bá dé ọ̀dọ̀ wa, wàá dá yín lóhùn.
Ẹ fẹ́ rí mi police station? Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe wrong place lẹ́wà yìí? Kí lórúkọ ẹ tẹ́ ń béèrè gan?
Ṣe bí ẹ̀yin ni Mrs. Bọ́láńlé Agbábíàká?
Yes, èmi ni mo jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ni wọ́n fẹ́ rí wa.
Ẹ bọ̀ ṣe wọ́n lè láti explain nǹkan tí mo ṣe fún yín, mi kàn lè rí tẹ̀lé yín jáde bẹ́ẹ̀ yẹn.
Ẹ wò, mo ti sọ fún yín pé mi lè ṣàlàyé ọ̀kan fún yín bí tẹ bá dùn wọn máa ṣàlàyé fún yín.
Ẹ jọ̀ọ́ sà, èmi ò lè bá yín jáde, mi ò mọ̀ yín rí. Ẹni bá pẹ́sẹ̀ yẹn ọlọ́pàá kí n máa tẹ̀lé yín lọ police station. What if another thing happens? Kí ni fẹ́ ṣe?
Gbogbo àwọn boys tí ẹ̀ rán kí wọ́n lọ máa jí ọmọ gbé wá fún yín àti arrest wọn, gbogbo wọn dẹ̀ wà ní custody wa nígbà fi wá arrest yín náà nìyẹn.
Èmi kọ́ lọ jí ọmọ gbé wá, èmi rán yàn? Ah, irọ́ o, èmi ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ah, irọ́, irọ́, irọ́ mi.
Ṣẹ́rí, ẹ má rò pé mi nìkan ni mo wáyé báyìí, gbogbo àwọn tó kù mi wà níta bọ́tọ́ láìpẹ́ ẹ jẹ́ obìnrin mi nìkan fi wọlé wá, gbogbo wọn náà dẹ̀ kó mọ̀dá níbẹ̀. Ṣẹ́rí, tẹ bá bá mi mú láláriwo kò máa di wàhálà, ẹ̀rọ àtẹ̀lé mi jẹ́jẹ́.
Ẹ máa gbà mí láì lùfín. Ó dà kó wúrẹ́ jẹ́ gbé báàgì mi ṣáà lè tẹ̀lé yín bẹ́ẹ̀.
Irọ́, irọ́, ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ẹ lè gbé nǹkan ṣe bẹ́ẹ̀ ṣe wà náà lẹ ṣe máa dé ọ̀hún.
Mi ò ní ṣé mi máa wá bá yín jáde báyìí.
Ẹni ṣó.
Ẹ jẹ́ gbé báàgì mi.
Ẹni ṣó.
Ẹni sùúrù sà.
Ẹni ṣó.
Kò burú. Tí kọ́kọ́rọ́ sílẹ̀ kù sílẹ̀ mi ní kẹ́kọ̀ọ́ ní wá sílé o.
Okay ma.
Àǹtí mi. Àǹtí mi.
Ìsìn làwọn ọlọ́pàá gbé mọ́tò wá tán wá gbé wọn lọ.
Kí náà ló ṣẹlẹ̀?
Kọ́tà ń gbọ́ ni wípé wọ́n wá àwọn èèyàn kan pé kó lọ jí ọmọ gbé.
Wọ́n ní àǹtí ń rán àwọn èèyàn pé kán lọ jí ọmọ gbé.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ ṣe gan.
Alàgbà, ẹ ṣé gan sà. Mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ni o. Ẹ kú iṣẹ́ Olúwa. Ọlọ́run á túbọ̀ máa ṣàgbára dọ̀tun. Olúwa máa fi agbára kún agbára fún yín. Ẹ ṣé gan ni sà, ẹ ní ṣé tì. Mo dúpẹ́ tẹ́ gbà mí sílẹ̀ kú àgbálẹ̀ mi. Ẹ ṣé sà.
Ìyá wa, ṣe rí Olúwa ló ń ṣiṣẹ́. Ṣe rí tẹ́ tá à ń ṣe yìí, à ń ṣe fún ìwẹ̀nùmọ́ ẹ̀mí wa ni. Wọ́n ní ìjọ mọ̀pọ̀n ló sọ pé ní ká ṣiṣẹ́ fún ìwẹ̀nùmọ́ ẹ̀mí wa, kò ló wá sílé wa pẹ̀lú wa. Ká ṣiṣẹ́ fún ìjọ Jèhófà, ká sì rántí ọ̀run mímọ́. Ká ṣiṣẹ́ fún ìwẹ̀nùmọ́ ẹ̀mí wa, kò ló wá fi lè wá pẹ̀lú wa. Kò ló wá jọ̀wọ́ sọ̀kalẹ̀ sáàrin wa, ká wá fi lè rí ìwẹ̀nùmọ́. Michael mímọ́ kò ràn wá lọ́wọ́ kúrò nínú ìdánwò ayé, ká wá fi lè ṣẹ́gun ẹ̀mí èṣù, ká ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́ mímọ́. Ṣe rí orin yẹn sọ fún wa pé ká kó tó nípa lè ṣẹ́gun ẹ̀mí èṣù, alátiṣe pẹ̀lú ìfẹ́ mímọ́. Ìfẹ́ mímọ́ yẹn ni mo lò pẹ̀lú ìdílé yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo gbọ́ ọ̀rọ̀ Sista Bánkẹ́ àti ọkọ wọn kò ṣẹ̀yìn wa. Adẹ̀sàgbà pátá lọ fún wa láti rí pé ẹ̀mí èṣù ráyè tú ilé yẹn ká. Ṣùgbọ́n kọ́ ẹ pé ìfẹ́ tọkọ ẹ ní sí ló mú ṣe gbóhun tó ṣe yẹn. Ṣùgbọ́n Bíbélì sọ pé ìfẹ́ kì í fẹ́, ìfẹ́ kì í pẹ̀gàn, ìfẹ́ kì í jà, ìfẹ́ kì í ṣáta. Ṣé tọkùnrin àtobìnrin bá wà tó bá nífẹ̀ẹ́ ara wọn, kọ́ ni pé wọn ò dá òtún ara wọn. Tí dáùtìn bá ti wà, èṣù á wá gbàbẹ̀ wọlé láti tú ìdílé yẹn ká. Ṣùgbọ́n a dẹ̀ ti dúpẹ́ fọlọ́run, kọ́lọ́run kó foríjì ọkọ Sista Bánkẹ́, kó pàṣìṣe rẹ̀. A dẹ̀ dúpẹ́ náà, ọjọ́ 7 kọ́ rèé tí Sista Bánkẹ́ ti wà láàbò tó ti wà nígbèlé. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ ká ṣe náà láti ṣe. A dẹ̀ dúpẹ́ ogun ti ṣẹ́. Ṣó ti yé wa? Ó lè máa lọ lé báyìí, tẹ̀lé yín lọ sílé. Ṣùgbọ́n nǹkan tí màá kàn sọ fún Sista Bánkẹ́ ni pé ṣe rí bí Olúwa ti ṣẹ́gun fún yín, ẹ má fi Jésù sílẹ̀ o. Ẹ má kẹ́nikẹ́ni gba Jésù lọ́wọ́ yín o. Bíbélì ní ìbànújẹ́ àwọn tó sáré tọ̀ Ọlọ́run mọ́ràn lẹ́yìn, ó ní yóò pọ̀ gan-an. Gbogbo ìbànújẹ́ àná Olúwa ṣẹ, Olúwa fún yín lọ́kàn balẹ̀.
Jésù ló gbàdúrà fún. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run májẹ̀mú, àdúgbò ogun tó ti ṣe náà yá ọmọ rẹ, má jẹ́ ó padà gbérí mọ́. Gbọ́pẹ́ kó gba yẹn wa. Jésù Olúwa wa. Àṣẹ bàbá tọmọtẹ mọ́ kó balẹ̀ ránṣẹ́bìnrin fọjọ́ 7 ló ti wà lábẹ́ ààbò. Nígbà tó ń tẹ̀síwájú lọ sílé, Olúwa kó máa bẹ̀rẹ̀ lọ. Òní délé bẹ́kún, òní délé bó ṣe. Nígbà tí a máa rántí ọjọ́ ìní, àtúbọ̀ máa fọpẹ́ fún Olúwa. Àdúgbò láti gbọ́, àdúgbò láti gbà, gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ ká ṣe àdúrà méjì fún Olúwa.
Hallelujah, hallelujah,
hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah. Ẹ ṣeun yẹn.
Adúpẹ́ sà.
Jésù àdúgbò ọkàn yẹn abalẹ̀.
Àmín.
Ẹ ṣeun.
Àmín.
Ẹ̀mí náà fẹ́lẹ̀ dá àwọn ẹlẹ́mìí tó wà lórí ẹ̀mí lóhùn. Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣeun, Sister Bánkẹ́, ẹ máa ṣọ́ra o. Ẹ ṣeun o.
Ẹni tí ọkàn mi yàn, ẹlẹ́yinjú ẹgẹ́, oníwà tútù, egungun ìyá mi ní o, the apple of my eyes, the joy of my life, ìwọ ni màá bá lọ títí dọjọ́ alẹ́.
Bínú bá ṣẹ̀ṣẹ̀ bí gbani, ò bá ríru fẹ́ tí mo ní sí ọ. Bínú bá ṣe ìyá bí àwòrán, ò bá mọ̀ pé mo lè kú fún ọ. Jẹ́ kí ìfẹ́ wa wà títí, títí dọjọ́ alẹ́. Àyájọ́ ìfẹ́ màrẹ́ o. Olólùfẹ́ mi, ìwọ ni, ìwọ lọ́kàn mi fẹ́. Ìwọ ni,
The love of my life, ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí.
ìwọ ni, Ìwọ ni, ìwọ lọ́kàn mi yàn o. Ìwọ ni, èkùrọ́ ńlá lábàkú ẹ̀wà o. Ìwọ ni,
Ìwọ ni màá bá lọ.
Ìwọ ni,
Ẹlẹ́yinjú ẹgẹ́.
Ìwọ ni, èyí fún ìjọwọ́. Ìwọ ni, adúmáradán.
Ìbàdí àrán.
Ìwọ ni,
Ó tutù níwáyé.
Ìwọ ni, adára níjọ́. Adúmáradán. Ìwọ ni,
Àdùnbárìn ni.
Ìwọ ni,
Ìwọ lọ́kàn mi fẹ́ o.
Èkùrọ́ lálábàkú ẹ̀wà. Ìwọ ni,
The girl of my dreams.